Ní tiẹ̀ lọ ìgbọ́tọ̀ ní tèmi lọ ṣe ṣe ń pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ a máa fi kọ́gbọ́n ni. Ìgbà tèmi ti rí wọn, màá rí i pé a gbọ́dọ̀ fọ̀rọ̀ ọlọ́rọ̀ kọ́gbọ́n.
Ká fi kọ́gbọ́n.
Mo ti fẹ́ máa lọ, mo tún wá dúró pé kí n lè rí nǹkan jábọ̀ fún ìta bá dórí ètò. Ní àwọn èèyàn bá wọnú bàálù, bàálù bá kún, bàálù kún débi pé
ó kú left over lẹ̀.
Kódà kó tó kú lẹ̀, kó tó kú lẹ́tù fàgán lẹ̀, làwọn èèyàn bá ń gbéra wọn lẹ́sẹ̀ nu bàálù mẹ́ta mẹ́ta.
Bàbá o.
Ní kíni?
Ó lọ ọ̀rọ̀ yín, ó ti yá àwọn èèyàn báyìí.
Àti pé aláwọ̀ yẹn ẹ̀ tí ẹ̀ gbọ́ tí ẹ rí.
Ṣé bàbá gbéyàwó àtọmọ lẹ́sẹ̀?
tí n bá ti rí Tí n bá ti rí ọ̀rọ̀ ń ta, èmi sọ fún yín.
Ẹ gbọ́dọ̀ sọ àlàjì tó a fi ń kọ́gbọ́n ni pé táwa ti dé airport, ká tètè máa check in àbí.
Àdìgbò yẹn tètè check in, àní wọ́n ti gbowó tó lé. Ó dàbí kó jẹ́ pé èrò tó yẹ kó kó bíi 400 ni, wọ́n ti á gbowó lọ́wọ́ yẹn bíi 1,600. Ẹ wo làwọn yẹn bá gbéra wọn lẹ́sẹ̀ mẹ́ta mẹ́ta, mẹ́ta mẹ́ta, mẹ́rin mẹ́rin. Ẹ orí kálukú nǹkan orí ajá bàálù báyìí ni. Bí wọ́n ṣe gbéra wọn lẹ́sẹ̀ tó, ó sì tún kù àwọn èèyàn bíi 52 lẹ̀. Ẹ mọ tí wọ́n ṣe, ìyẹn ló wá yá yẹn lẹ́nu jù. Tẹ́ ẹ bá wo bí ẹ ṣe ṣe bàálù, structure kí ni ẹ fi ṣe bó ṣe wà yẹn nínú àwọn ẹranko?
Ẹyẹ.
Ṣẹ́ǹpẹ́ yẹn ni.
Torí ó fò.
Ṣẹ́ǹpẹ́ yóò fò. Ibi táwọn èèyàn ti á rò pé à gbogbo ọ̀tá àjọ lọ́nà ti gbéra wọn ní ẹsẹ̀ tán yìí.
Mẹ́ta mẹ́ta, méjì.
Mẹ́ta mẹ́ta, mẹ́rin mẹ́rin. Nìkan bá ní àwọn tó kù tó jẹ́ 52, bóun ó ṣe kó wọn. Mo rò pé yẹn làwọn èèyàn gbọ́. Ó wá ní màá kan ibi ọwọ́ ẹ̀yìn airport yẹn ni ó ń sin ẹyẹ ayé kò tọ́. Bí màá ṣe lọ gbé ẹyẹ rẹ̀ wá nìyẹn. Wọ́n ló ti ń sin ẹyẹ láti bí 13 years ago. Ẹ wò lẹ́yẹ ẹyẹ bá na ipa, ó na apá ẹ̀ báyìí, ó náà máa ṣe àwọn máa wá bọ́mbà tó bọ́mbà tẹ̀lé bá àdúgbò bá ń lọ.
Ẹyẹ.
Bẹ́ẹ̀ yẹ ṣe na iye ẹyẹ tá à ń sọ yìí, orí ẹ̀ làwọn èèyàn wá jọ, àwọn èèyàn wá kájọ sórí.
Ẹyẹ ayé kò tọ́.
Ẹyẹ ayé kò tọ́.
Nínú current affairs.
Ní airport. Ṣé bó ṣe napẹ́ ẹ̀ báyìí làwọn èèyàn wá jókòó bẹ́ẹ̀ conveniently, kò ní lẹ́kùn, ṣùgbọ́n oníkan fọkànbalẹ̀ pé kò ní séwu. Ẹyẹ ayé kò tọ́ ló wá gbé wọn. Bàálù gbéra báyìí búú, ẹ̀rù tiẹ̀ tí ń bá ń gbé sáwọn èèyàn jábọ́ lápá ẹyẹ báyìí.
Iṣẹ́ Ọlọ́run la rí wọn o.
Abẹ́rẹ́ iṣẹ́ Ọlọ́run ayé bọ̀bọ̀.
Ààrẹ alájẹ.
Bàálù gbéra búú.
Ṣe pé iṣẹ́ Ọlọ́run lèmi parí ẹ̀ sí. Táwọn ọmọ wa bá wá pè wọlé o, èyí tó bá wá sọ o, ìwọ lọ́dọ̀ tèmi, iṣẹ́ Ọlọ́run ni mo rí.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Bí bàálù ṣe gbéra, bí ẹyẹ tá à ń sọ yìí náà bó ṣe fò tẹ̀lé nìyẹn. Làwọn èèyàn wá ń juwọ́ sí àwọn tó jù bí apá ẹyẹ náà wá ń juwọ́ sí wa ń sálẹ̀ pé a ti lọ fún yín o, bàálù ọgbà wá, ṣùgbọ́n àwọn ti jókòó sórí Ìtẹ́ ẹyẹ ayé kò tọ́ o.
ẹyẹ ayé kò tọ́.
Máa rí mu ní ṣé tẹ bá rírun nǹkan báyìí ṣáwa ní wí. Àṣé ẹyẹ tí wọ́n ṣe bàálù ní àwòrán rẹ̀, àsóǹgá lè gbé yẹn láìsí gbé yẹn jókòó sínú bàálù.
Àkórí ká lọ́mọ ra tíkẹ́ẹ̀tì mọ́nà.
Bàbá tó wà lé yẹ ọ̀nà tí a wà pé wọ́n wà nǹkan ṣe bóyá oògùn ọ̀fẹ́ yẹn ṣe business fún àtọ́ bá nífẹ̀ẹ́ láti jókòó sórí ìyẹ́ ẹyẹ lọ síbikíbi tí wọ́n bá ń lọ.
Ọ̀dà.
Tó ìyẹn ní àrígbọ́ tá a fi ní ká fi.
Gbogbo tẹ́ ẹ sọ yìí, ìyanu Ọlọ́run lẹ tún rí yẹn o lọ́dọ̀ tèmi ní o.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yà ayé kò tọ́ ni.
Ẹ̀yà ayé kò tọ́.
Àní mẹ́ta mẹ́rin mẹ́rin làwọn ìgbéra wọn lẹ́sẹ̀ nípa lórí wa, orí àwọn yẹn wá ń kan sílẹ̀ báyìí.
Lọ́kẹ́jì wà ń bẹ́ o.
Gbogbo lọ́gẹ́jì òǹkálùkù wà mọ́ yàrá yìí ni.
Kábíyèsí Ọlọ́run.
Ayé bọ̀bọ̀.
Aláàjì.
Bàbá tó lẹ ayé kò tọ́ ni ká kì.
Bàbá o.
Àìmọ̀ tẹ́ bá níbi ẹ̀ ń lọ.
Bàbá o.
Tẹ́ bá níbi ẹ̀ ń lọ, ẹ̀yin náà lè lo ẹ̀yà ayé kò tọ́.
Àlọ́.
Tó ẹ̀ kí àwọn ará ilé kan lè mọ̀ pa àti
A kí gbogbo ilé o wípé àwọn òfin àìfi ẹ̀yà ayé kò tọ́ àfi kí yín o. Ẹ kí ojú òde la fi ń kí yín pé a ti dé o.
Ń sàtọ́ à ń parọ́ ni torí Ọlọ́run.
Adébá ti dé lọ́jọ́ tòní, adékàtó kí náà ni o. Ẹ fún gbogbo ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ wa lágbóòrò lọ́ba kí ojú òde ti gbogbo wa o.
Àmín.
Ẹ káàárọ̀, ẹ káàsán o, ẹ káalẹ́, gbogbo olóyè kí ojú òde pátápátá, gbogbo olólùfẹ́ kí ojú òde pátápátá o. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin grandmother wa pátápátá la kí. A kí ìyá ẹgbẹ́ wa, matron wa, ìyá rere, God sent, mọ́mí wa, ìyá àbíjì, a kì í pé àkó àsìkò yìí o, ẹ kú ìfẹ́ wa nígbà gbogbo.
Ẹ kú àdìdé sí nígbà gbogbo ojú òní tí ìláṣẹ dùmarè àdẹ̀kí èyí àtàyè ṣe o. Akí gbogbo olóyè pátápátá lọ́tún lọ́sì, nílé lóko, lẹ́yìn odi, lẹ́nu iṣẹ́, nínú ìrìn àjò. Akíwá pé ẹ káàsán o láti àpá àbíwá tuntun dé sórí ètò yìí, ètò wa, ètò current affairs. Bí ìbọn ọlágbájú lórúkọ tí tó gbé wọn sí ayé bọ̀bọ̀, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Tó ẹ̀yin alára wa.
Bẹ́ẹ̀ ni.
Wọn kàn ní pé kí n nu ẹnu mi, ṣé bí má nínú wọn á ní mo ti nu irọ́ kù.
Wọn á lẹnu rọ ni ẹ mọ́
Kí n ya mọ́ wulẹ̀ nù torí alájà bò Alájà bò mí ní kí n nu.
lọ́dọ̀ tèmi. Ìyanu ló ṣẹlẹ̀.
N tó ṣe ṣẹlẹ̀ mọ́ sọ.
Ẹyẹ ayé kò tọ́ ni, ìyanu ni.
Torí alájà bò mí ní kí n nu ẹnu mi nù, ìwà fẹ́ nu ẹnu tán kí ọ̀rọ̀ mọ́ lọ bẹ́yìn yọ.
Ìjẹta
Bẹ́ẹ̀ni.
Àtẹ̀jẹ́ tó wọlé ni pé ẹbọ́ lẹ̀ ń bẹ́ẹ̀.
Mo fi fìlà pé níjẹta ni àná tàná ni pé àwọn helicopter kan kọjá ládùúgbò wa lánàá, wọ́n wá park sórí páànù.
Páànù ọ̀dọ̀ yín?
Lókè nbí. Èmi ò tí a mọ̀ pa bọ́sà gbọ́ kàkàkàkà táwọn èèyàn sáwọn rọ́ káàkiri ládùúgbò àti ẹ̀ tí ìṣètò ká tó bẹ̀rẹ̀ tó ní làwọn aráàlú bá ń sáré káàkiri pé àwọn rí kinní kan tí ó bà sí Orí páànù ni wọ́n bá ní kí n sáré.
Bàtà ìṣètò lọ́wọ́. orí páànù.
Ìgbà tí ń bọ́ tá a mọ̀ pé helicopter ń bẹ lókè ni. Ǹjẹ́ kí wọ́n bọ́ọ̀lẹ̀, wọ́n bá ní àní kan yà mú mi ni bí ẹ ṣe ń bọ́ọ̀lẹ̀ pípípí kọ̀ọ̀kan.
Ṣé metro wà nù ẹ̀?
Metro sì mi á gorilla lọ́wọ́ àbálò lọ́wọ́ helicopter yẹn. Gorilla mẹ́rin, wọ́n wọ sọ́ọ̀sì white, wọ́n sì dé face cap.
Ẹ ṣeun.
Mo ṣe àwọn àrò nìyẹn pé Mo sáfọ́ olómi ṣá.
Kábíyèsí Ọlọ́run. Ìtọ́ bá ṣáà sẹ́ni wọlé Ẹ̀ka jáde.
Wọ́n làwọn béèrè. Ah, àwọn kinní wọn yóò ṣe é kà ó. Mrs Adébùkọ́lá láti Canada tí wọ́n sẹ́ndì ò ṣe é kà.
Wọ́n ń kí wa ní ẹ̀ka jáde àlàyé.
Ah, kíkì yẹn, àwọn kíkì kan bẹ tẹ pé èébú ló já sí, kíkì mi bẹ tẹ pé wọ́n ti kí yín.
Kò fẹ́ wọ́ yín.
Ọ̀dà mi kan ní ọ̀ ayé gbẹ̀ngbẹ̀.
Kò fẹ́ wọ́ yín ní àlàyé.
Ẹkùn ẹ tí wọ́n pé ẹkùn tí ẹ sọ yẹn. Ah, á kí gbogbo ẹ̀yin alára wa pé ẹ káàbọ̀ sí orí ètò fún ti ọ̀tẹ̀ yìí, ẹ káàbọ̀ sí orí ètò fún ti àsìkò yìí.
Bẹ́ẹ̀ ni. Ẹ káàbọ̀ o.
A kí yín lọ́tún, a kí yín lósì pé ẹ káàbọ̀. À ń kí káàbọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. QH Radio ló ní a kí gbogbo yín o, a ó sì kí gbogbo yín lọ́kọ̀ọ̀kan. A kí Mrs Bọ́lá Jókòó Sanni, a kí pé ẹ káàbọ̀ sí orí ètò fún ti àsìkò yìí. Mrs Bọ́lá Jókòó Sanni, ẹ káàbọ̀ sí orí ètò. Bákan náà, Mrs Títílayọ̀ Òtí láti Àkúrẹ́, a kí yín o pé ẹ káàbọ̀ sórí ètò yìí. Bákan náà la kí Mrs Adébùkọ́lá láti Canada, a kí yín o pé ẹ káàbọ̀. Mrs Ṣadé láti Amẹ́ríkà, àbí ká ní Àǹtí Ṣadé láti Amẹ́ríkà, àwọn èèyàn ń wọlé.
Ọkà orúkọ ó tuntun létí.
Ó tuntun, ó tuntun, ó tuntun lọ́dọ̀ tèmi náà. Àwọn èèyàn ń wọlé, wọ́n ń wọlé.
Akíwọn káàbọ̀.
Bákan náà, a kí àǹtí Yétúndé láti Badagry.
A kí wọn káàbọ̀, a kí wọn káàbọ̀.
Regular làwọn, regular ni wọn. Alájà Àbùnmi àti ìyá àwọn boys láti Amẹ́ríkà, káàbọ̀ sórí ètò. Bákan náà la kí ọmọ jagun láti Libya.
A kí wọn.
A kí yín sámájà, ẹ má jà o, a kí yín pé ẹ káàbọ̀. Adẹ̀kí Mrs Alaka láti Èkó.
A kí wọn káàbọ̀.
Pé wọ́n káàbọ̀ sí orí ètò fún tọ̀tẹ̀ yìí. Bákan náà la kí olórí Samaja pé wọ́n káàbọ̀. Mrs Suzanne láti California, ẹ káàbọ̀.
A kí wọn.
Mọ́remí Àjàǹṣòro, Mọ̀mọ́ Èkìtì, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò fún ti ọ̀tẹ̀ yìí.
A kí wọn.
A kí aya bàbá.
A kí wọn o.
Tá a bá ń sọ̀rọ̀ nípa ayaba, wọ́n ní aya bàbá ní ń jẹ́ ayaba. A kí ayaba káàbọ̀ láti United Kingdom pé wọ́n káàbọ̀. A dẹ̀ kí Mama D, a kí Mama D.
A kí wọn káàbọ̀ sórí ètò.
A kí Mama D láti UK, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bákan náà, Senior Prophetess Mama J, lánàá ni Senior Prophetess Mama J sọ fún wa, wọ́n ní gbogbo nǹkan tó bá tiẹ̀ ti ní í ṣe pẹ̀lú èèyàn fẹ́ dáwó kinní kan bàbá Mohbad àbí kinní kan, wọ́n wá justice, wọ́n náà fẹ́ advice gbogbo ilé pé káyà fìyẹn lè nà. Wọ́n ní pé àwọn tó bá nídìí ìrànlọ́wọ́ nínú ilé, Àwọn ní ká máa gbárùkù tì.
ká ṣe fún un.
Wọ́n ní àwọn tó bá jẹ́ àwọn èèyàn wa tí ó jẹ́ pé àwọn member tí wà nínú ilé, wọ́n ní tó bá jẹ́ mọ́ ti ìta yẹn, tó bá jẹ́ mọ́ nǹkan justice, wọ́n nítorí bó ṣe ń lọ yìí, àwọn ò ní parọ́. Wọ́n ló ti fẹ́ dàbí pé lógún bàbá Mohbad ni ló dé dúró pé sàkámàjẹ ní gbogbo ẹ̀fẹ́ jọ lójú tàwọn. Wọ́n ní so àwọn fẹ́ máa ìdí àwọn pé ká mọ̀ wulẹ̀ waste effort wá sí ìta, pé ká mójútó inú ilé àtàwọn tó bá jẹ́ pé wọ́n ní ìdìrànlọ́wọ́ nínú ilé.
Mo ní tó gbogbo ẹ̀yin ìyá wa, Ọlọ́run á máa bá wa ràn yín lọ́wọ́.
Àmín.
Grandma Busari láti Canada, ẹ káàbọ̀ sórí ètò.
Akí wọn.
Akí Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland. Akí Mrs Abibat àti Mrs Ọlábímpé sanu wa, Mrs Abraham Ìlọ, akí san pé wọ́n káàbọ̀ sórí ètò yìí. Ìyáàfin Monique
Akínpẹ̀lú.
Ẹ pè dáadáa, ẹ pè ìyáàfin Monique
Akínpẹ̀lú.
Ẹ pè straight, Akínpẹ̀lú. Akí ìyáàfin
Akí wọn káàbọ̀.
Ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé àtayéṣe of QH Radio, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú láti Amẹ́ríkà, ẹ káàbọ̀.
Akí wọn.
Mrs Sofiat àti Mrs Fúnmiláyọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà la kí Mrs Margaret Agboola láti United Kingdom. Àwa kí Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Kinaland, ìpè wọn káàbọ̀ sórí ètò. Bákan náà, ẹlẹ́gbọ̀n àgbà Mr Ayékòótọ́, ẹ káàbọ̀.
Akí wọn.
Akí Mr Adéyẹmí Babson láti Kòròdú pẹ̀lú Mrs Ọmọwá láti United Kingdom. Alájà Dàúdù, ìyá àdínní wa, akínkáàbọ̀. Adẹ́kíyàlóde Mrs Antonia. Akí Mr Moses D1 láti France pẹ̀lú Mrs Aidinobu, Yèyé Oge QH Radio. Bí àwọn èèyàn bá tó ṣe ń wọlé lẹ́yìn kọ̀ọ̀kan, a máa fi tó yín létí. Bákan náà, ká má gbàgbé ìyá ẹgbẹ́ wa gangan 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 gangan, ká má gbàgbé màmá ẹgbẹ́, ká má gbàgbé matron wa nílé lóko àti lẹ́yìn odi, Aki mother of the nation, aki mother general, aki ginger, aki rich lolly mama, aki God sent pẹ̀lú ìyá rere ìpè Queen Lolly Mama, Ẹ káàbọ̀ sí orí ètò fún ti àsìkò yìí.
Lẹ́yìn odi. Mama.
Bákan náà ò ní àtòkì ikú ètò tànà ayé gbẹ̀ngbẹ̀.
Alájí.
Tẹ́ bá rí tó ṣẹlẹ̀ lánàá, màmá olóyè rẹpẹtẹ gan pé wọlé ńgbà ó ká wọn lára nígbà tí àwọn èèyàn gbọ́. Ṣé ẹ mọ̀ pé nínú plan tó wà lẹ̀, 11/11 ni wọ́n lé ẹjọ́ ni wọ́n máa mú result DNA wá.
Àlóde.
Ẹ dẹ̀ ẹ má dùn mọ́ o, ẹ má dùn mọ́ o. Ẹ dẹ̀ pé níjọ́ yẹn náà tá a ṣe ètò, àwọn èèyàn kan pè wá sí àkíyèsí pé kó tó di 11/11 yẹn, wọ́n lè máa rí pé another story tó máa wá. Àwa rò pé bóyá irọ́ ni, pé kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àfi bó ṣe di ní àná la bá gbọ́ nìròyìn bá kàn wá lára pé SAN, ṣé ẹ rántí pé ẹ tiẹ̀ tí gbọ́dọ̀ mo rẹ̀ ti ń pò sí, mo rí tẹ́ ẹ ti pò sí láì tí gbọ́dọ̀ fẹ́ sọ.
Ìdí tí mo ṣe kò ṣe ń padà sọ́gbà tó bá yà.
Mama D láti United Kingdom, Mama D ní àkími wọ́n náà sì kí ẹ̀yin náà.
Akí ọ̀gá. Àkíyàn kíyàn àkíyàn.
Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn sọ́ngbà yẹn pé kó tó di on the 11/11 yẹn, a máa gbọ́ story? Mi ò believe pé irú ẹ̀ lè ṣe, èmi gan ò believe irú ẹ̀ lè ṣẹlẹ̀. Tẹ́ ẹ bá dẹ̀ ṣàkíyèsí, gbogbo èèyàn ń pariwo láti ìjọ yìí pé ikú tó pa Mohbad ló yẹ ká jọ wá, kò ń ṣe ọ̀rọ̀ DNA. Ṣe pariwo tá à ń pa nìyẹn? Bàbá ò lọ, SAN ò lọ sí orí ta ló pa Mohbad mọ́. Ta ló pa Mohbad la fi bẹ̀rẹ̀ o, kó tó gbọ́n shift padà sórí DNA, torí pé DNA máa ní ṣe pẹ̀lú property. Now, nígbà tí òǹkálùkù ń bá lọ, àwọn ò yà sórí ta ló pa Mohbad mọ́, orí DNA ni wọ́n ń lọ. Bí SAN ṣe ti pẹ́ tó lẹ́nu iṣẹ́ yẹn, DNA ni oníbàárà wọn nìkan máa tẹpẹlẹ mọ́. Ìyàlẹ́nu ló wá jẹ́ gbà tí wọ́n á ní àwọn ò ṣe, àwọn ti jáwọ́ àwọn o lórí ọ̀rọ̀ DNA, àwọn ò ṣe mọ́ o. Ah, nígbà tí ọjọ́ kù bí ọjọ́ 11 tí gbogbo èèyàn ti retí pé káwọn nǹkan tí result máa sọ ní SAN bá ṣàfihàn pé àwọn ò ṣe mọ́ lórí ọ̀rọ̀ DNA, pé tá a bá ń sọ̀rọ̀ DNA ká yọ àwọn kú ń bẹ́ o, àwọn ò ṣe mọ́ ń ta wọn o. Ah, ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó da omi tútù sáwọn èèyàn lọ́kàn. Ìyẹn la ṣáà sọ̀rọ̀ lé lórí lánàá. Ẹ̀ẹ̀kejì ń bẹ̀ tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí, ohun tún ní ọ̀rọ̀ kan táwọn èèyàn tó ń sọ káàkiri báyìí, bóyá òótọ́ ni, bóyá irọ́ ni. Wọ́n ní Mr. Yomi Fabiyi, wọ́n náà kan sọ pé wọ́n ń fẹ́ àwọn obìnrin káàkiri àbí nǹkan. Wọ́n lọ́nà tó wá confirm ẹ̀ pé àwọn ò lè torí pé àwọn ṣe justice káwọn wá láwọn ò ní la píopío mọ̀ àbí ìdí tán pé náà nìyẹn. Wọ́n náà sọ pé justice ò dí àwọn lọ́wọ́ àti gbé ọmọ àbí nǹkan kan ṣá. So mi mọ bí wọ́n ṣe náà sọ̀rọ̀ yẹn, but ibi tí mo fẹ́ fààyàn bẹ̀rẹ̀ ni pé Ǹjẹ́ ọ̀rọ̀ ẹnìkan ń gbé obìnrin àbí ògbé obìnrin, ṣé ó tó yẹ kí yẹn lè ṣe pẹ̀lú ọ̀rọ̀ justice? Ibi tí mo fẹ́ lọ gangan nìyẹn, because a fẹ́ dàbí pé àwọn èèyàn á rí ojú ọ̀nà ńlẹ̀, wọ́n á dẹ̀ mórí lébò mi. Wọ́n á rí pé ọ̀nà lélẹ́yìí, wọ́n á dẹ̀ mórí lébò mi. So ọ̀rọ̀ tí wọ́n ń sọ kiri nípa pé Yomi Fabiyi ó ti justice for Mohbad yìí, oríṣiríṣi àwọn obìnrin ló di pé ó ń gbé káàkiri, oríṣiríṣi obìnrin ló ń bá sùn káàkiri. Wọ́n ló ń gẹ́ tó wá confirm ẹ̀ pé wọ́n èmi ò gbọ́ ṣá, but àwọn yẹn láwọn gbọ́, wọ́n wá gbọ́, wọ́n gbọ́. Ṣé ọ̀rọ̀ àwọn justice ṣó yẹ kó tún di nǹkan tó máa connect mọ́ ọ̀rọ̀ ẹnìkan gbóbìnrin kò gbóbìnrin? Ìyẹn tó ṣe ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ justice? Tó bá dẹ̀ ní ṣe pẹ̀lú ẹ̀, ẹ̀yin ara lé, ẹ jẹ́ kí a jọ sọ ní àsọpapọ̀ lórí ètò fún tọ̀sán yìí. Ayé gbẹ̀gbẹ̀, kó tó di pé bóyá a máa ti ara bọ ètò, ẹ jẹ́ àgbọ̀kọ̀dé àti polówó ọjà.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Iléeṣẹ́ Kiblatain, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo àwọn alálàájì òun ní tiwọn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Aláàjì.
Ọ̀rọ̀ tó bá jọ̀rọ̀ sùnùkùn, a ti máa ń tẹnu mọ́ tẹ́lẹ̀ pé ojú sùnùkùn náà la fi máa ń wò. Tó ẹ jẹ́ kí a jọ fi òye gbé káfọ̀yé digest ẹ̀. Ọ̀rọ̀ rẹ o, ẹni pọ̀rọ̀ yẹn ti pín sí méjì ọdún àti sọ̀kan lánàá, but mo pẹ́ ẹ̀yin náà lè fẹ́ padà yà síbẹ̀. Then nípa ti ọ̀rọ̀ Mr. Yomi Fabiyi tí wọ́n tún mú bẹ̀rẹ̀ náà, á fẹ́ dàbí pé tí nǹkan kan bá ti ń lọ, wọ́n rò pé kí láfi lè tó distract wọn díẹ̀, ó yẹ tó máa bú ilé pé àsìkò kan náà ń pariwo Yomi Fabiyi o, ìdíganlébè ní o, ẹ̀dá kí lọ́kàn ìdíganlébè nù ọ̀rọ̀ justice. Ah, ẹni kéde kan o, ẹ lédè kan ṣá, ẹ̀jẹ̀ àyèrè ẹ̀ wò.
Ẹ ṣeun, Alhaji. Orí ọ̀rọ̀ Sanṣítù máa ti bẹ̀rẹ̀, Alhaji. Orí ọ̀rọ̀ Sanṣítù ni máa ti bẹ̀rẹ̀. Bí wọ́n fi kankan dúpẹ́ ní orí QH Radio bí Alhaji, wípé gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀, tó wá máa ṣẹlẹ̀ báyìí, kò ní dé bá wa ní QH Radio, kò ní dé bá wa níbi shock, torí pé àti múralẹ̀ dé ni. Gbogbo tó bá máa ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad, tó bá di ọ̀la gan, kí bàbá Mohbad sọ wípé àwọn ò ṣẹjọ́ mọ́, àwọn fẹ́ lọ sí ọmọ àwọn, kò tún ní dé bá wa ní shock ní QH Radio, torí pé àti múra sílẹ̀ ni. Alhaji, tá a bá wo gbogbo ètò wa títí dòní nígbà tá a ti bẹ̀rẹ̀ justice for Mohbad, ìgbà tá a rí pé ikú tó pa Mohbad gbogbo wa ń lé, tí bàbá Mohbad náà ń lé, ìgbà tó dé ìyá tá a rí pé wọn ò sí nílé wọn mọ́ lé ikú tó pa ọmọ, tó jẹ́ pé lé DNA náà wà, á jẹ́ káwọn tó ń gbọ́ wa mọ̀ pé báyìí báyìí ló ṣe ń lọ.
Pé ọ̀rọ̀ ti yí padà o.
Nígbà tá a dẹ̀ rí pé DNA ní bàbá ń wá, látàrí pé DNA papọ̀ mọ́ property òun ni bàbá ń lé, á jẹ́ káwọn èèyàn mọ̀.
Mo dẹ̀ mọ̀ pé mo ti sọ lé àìmọye ìgbà lórí ètò pé ti máa ń sọ̀rọ̀ wípé opinion tèmi o, àwo bàbá bàbá bá lé DNA o.
Mo rí i pé ẹ máa
Tó bá jọ ẹ tó tí DNA bá já sí pé ọmọ wọn ni àwọn náà lọ́mọ, kì í ṣọmọ tiwa. So pẹ̀lú ìròyìn tó jáde lánàá, kò bẹ́ mi ní kàyéfì o, kò bá mi lójijì o, ó bá mi dáadáa.
Kò bá yín lójijì.
Ipe Sanshitu
pé wọ́n náà ti jáwọ́ lórí ọ̀rọ̀ DNA.
DNA kò bá mi lójijì.
Wọ́n náà wà náà ṣẹ̀fẹ̀ para lọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ta ló pa Mohbad.
Àwọn ò tiẹ̀ ní ẹ bàbá Mohbad ló nídìí wọn, àwa ẹ QH Radio family lọ́dọ̀ tèmi, àwọn ò nídìí wọn. Alhaji amọ̀nàká àbùkù tó pọ̀ sáwọn ìjọba, báwọn olórí wa ò dáa. Tí a bá sọ pé àwọn olórí wa ò mọ̀fin náà fi wà tí ò dáa, Alhaji, ǹjẹ́ tó tún wá mọ̀fin náà ń kọ́?
Tó jámùfin àgbà.
Ẹ tó jẹ́ amòfin àgbà náà ń kọ́, Senior Advocate of Nigeria, tó wá ń ṣe yẹn bí ọkà, wọ́n fi odidi ọdún 2 wọ́n fi lọ coroner inquest, wọ́n ń lọ, wọ́n ń bọ̀ lórí ọ̀rọ̀ DNA. Wọ́n fi ọ̀rọ̀ DNA, wọ́n fi jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kí wọ́n lose hope wọn lórí ọ̀rọ̀ ikú Mohbad, torí ọ̀rọ̀ DNA náà ń já sí. Níjọ́ Tuesday, Alhaji, ètò tá a ṣe yẹn, ọ̀rọ̀ yẹn ló máa padà ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ sọ, ó máa padà ṣẹlẹ̀ nígbà tó bá yá. Bóyá wa tá à ń support justice náà la máa padà pè ìjọba kí wọ́n máa kọ́ fún arrest bàbá Mohbad. Ọ̀rọ̀ tí wọ́n sọ wípé tí wọ́n bá ti ṣe DNA, àwọn máa sọ ikú tó pa ẹni tó pa ọmọ àwọn, bóyá yìí ló máa padà ṣẹlẹ̀. Alhaji, má bínú pọ̀ lọ́rọ̀ tí máa sọ wípé ìdójútì gbà ló jẹ́ fún Sanshitu.
Ìdójútì ló jẹ́ fún wọn.
Ló jẹ́ fún wọn, bẹ́ẹ̀ ni. Màdé ìyá nínú ọ̀rọ̀ mọ́mí wa, Chief Mrs. Ìlọ, tí wọ́n sọ wípé owó tá a dá tá à ń kó fún bàbá Mohbad, ibi táwọn náà ti ṣe mistake nìyẹn. Tó bá jẹ́ pé ọwọ́ ara wa ló wá wà níbí tá a gba lọ́ọ̀yà fún bàbá Mohbad, bàbá Mohbad ò ní ní sè lórí lọ́ọ̀yà. Bàbá Mohbad ò ní sọ fún lọ́ọ̀yà pé táwọn fẹ́ nìyí, táwọn fẹ́ kọ́ ẹ̀, nítorí pé bàbá Mohbad á jẹ́ kí lọ́ọ̀yà mọ̀ pé àwọn làwọn fẹ́ sanwó fún un. Lọ́yọ̀ bá sọ pé ṣe báwọn kan ló dáwó ebó bàbá Mohbad ló wà, ebá kan tí bàbá Mohbad ló wà, àwọn náà sọ fún sáà ní pé nǹkan táwọn fẹ́ ni. Alájù tá a bá wọ̀rọ̀ Sanshitu, àwọn náà ti rí i pé àwọn ti ń bọ́ sọ́nà ẹ̀tẹ́ náà ṣe tètè kú òun bẹ́ẹ̀. Wọ́n ṣe láwọn jáwọ́ lórí ọ̀rọ̀ DNA. Wọ́n rí i pé ibi táwọn ń bọ́rọ̀ lọ yìí, ó ti ń bọ́ sí ojú títì fáwọn.
Ó ti ń bọ́ sójú títì.
Alhaji, ní tó mú Sanshitu kú lórí ọ̀rọ̀ DNA, a sì máa padà gbọ́ wìrìwìrì ìgbà tó bá yá àti ìgbọ́.
Ah, ṣé kó tún lè jẹ́ pé bóyá nǹkan mi ló fà á?
Nǹkan mi ló fà Alhaji, àti ìgbọ́, a máa padà gbọ́. Bóyá Sanshitu gẹ́gẹ́ bàbá Mohbad mọ́ pé DNA ò ṣe DNA, nǹkan tí àwọn èèyàn ń fight fún kọ́ nìyẹn. Ikú tó pa ọmọ náà ń fight fún. Alhaji, ìjà àmọ̀ bóyá èyí tó mọ àwọn critical thinkers àti tó fi kúrò ìmọ̀ bàbá Mohbad nígbà yẹn, nígbà máa lọ gba lọ́ọ̀yà pé ikú tó pa ọmọ làwọn wá. Ǹjẹ́ òbí ntí Sanshitu náà bí bàbá Mohbad nìyẹn? Alhaji, àfi tí ó bá sọ̀rọ̀ lórí ìtẹ́ Spirit Mohbad yóò máa jà, yóò máa dárin gbogbo wọn rú ni, nítorí pé àwọn tá à ń support justice, ìmọ̀ wa ọ̀tọ̀ ni o.
Ọ̀rọ̀ ẹ̀ mà ga o. Èrò wa ọ̀tọ̀ ní.
Ìmọ̀ wa, èrò wa ọ̀tọ̀ ni. Bàbá Mohbad àti Sanshitu, èrò wọn, ìmọ̀ wọn ọ̀tọ̀ ni.
Kì í ṣe ariwo táwa ń pa làwọn ń pa o, ọ̀tọ̀ọ̀tọ̀ láriwo tá à ń pa. Òun là ṣe rí justice látijọ́ yìí. Ọ̀tọ̀ọ̀tọ̀ láriwo tá à ń pa. Tí Sashitu bá sọ pé àwọn ti já kú lọ́rọ̀ DNA, ikú tó pa ọmọ ẹ̀, justice là ń fẹ́ face, Aláàjì, ta ló ń sanwó fún wọn? Ṣebí bàbá Mohbad ló ń sanwó fún wọn?
Owó dẹ̀ wá láti public náà ni.
Ohun tó ṣẹlẹ̀ yìí, ètò ìdójútì gbà ló jẹ́ fún bàbá Mohbad. Tí sábà ń sọ wípé àwọn ti kú yọwọ́ kú lórí ọ̀rọ̀ DNA, kí ni wọ́n ń pa mábẹ́ látijọ́ yìí? Over 2 years nìyí. Tó bá jẹ́ bá a ṣe bẹ̀rẹ̀ ní bẹ̀rẹ̀ ni, Aláàjì, ibi tá a wà kọ́ ẹ̀ la máa wà. Ṣùgbọ́n àwọn tó lọ́mọ náà ni wọ́n dábàá tó wà kó lórí ọ̀rọ̀ ikú tó pa ọmọ tó pé DNA, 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 DNA. Afẹ́ mọ ẹ̀ tó lọ́mọ. Ṣé ẹ tó lọ́mọ ló yẹ ká kọ́kọ́ máa lé ní àbíkú tó pa Mohbad tá à ń sọ?
Ikú tó pa ló yẹ kéèyàn lé. Ikú tó pa ló yẹ kéèyàn ò lé dáadáa.
Nígbà tá a bá ń lé DNA, tí result bá jáde ipe bóyá báyìí ni àbí báyìí ni o, ṣé òun ló máa jí òkú Mohbad dìde ni?
Tí ò sì lè jí láéláé.
Níwọ̀n bàbá rẹ̀ ti sọ pé tá a bá ṣe DNA, a máa sọ ikú tó pa ọmọ àwọn. Kí ló dé tán wàá sọ fún wa látijọ́ ẹ̀?
Ó dàbí ọ̀rọ̀ tẹ́nìkan sọ lánàá.
Ọdún kejì la wà.
Ó dàbí ọ̀rọ̀ tẹ́nìkan sọ lánàá pé bàbá dẹ̀ ti mọ̀ pé DNA òkú ní wáyé.
Kò ní wáyé.
Pé lọ́kàn tí wọn àwọn ti mọ̀ yẹn. Wọ́n fi ní tán bá ti ṣe DNA, àwọn máa sọ ẹ̀ tó pa Mohbad.
Tí DNA bá ti wà wáyé, wọ́n máa pè é torí pé lójú ayé ọmọ wọn, ọmọ ti fi yé wọn pé nǹkan lòún lọ́mọ.
Ṣùgbọ́n wọn á kàn fìyẹn gbáwó mi dànù.
Kí wàá là ń bá ká fún over 2 years? Alájì jẹ́ ọmọ tó ẹ̀kẹta sọ pé ẹ̀ ti sọ̀rọ̀ gan, mò ń pòṣè, màá sọ̀rọ̀ tí mo fi pòṣè fún Alájì.
Ẹ bẹ́ẹ̀ ni. Mo rí i pé mo gbẹ́nu lọ́rọ̀ báyìí, ẹ̀ tiẹ̀ tí ì gbọ́n tí mo fẹ́ sọ tán.
Ìdí tí mo fi pòṣè ni wípé ǹjẹ́ ṣàfijọ́ kan gbọ́ pé àwọn anti justice o, báyìí ṣẹlẹ̀ o, báyìí ṣẹlẹ̀ láàrin wọn o. Ṣùgbọ́n àwọn tí wọ́n ní wọ́n ń support justice, àwọn la máa gbọ́ báyìí lónìí, a máa gbọ́ báyìí lọ́la. Ṣé ìdùnnú yẹ kó jẹ́ fún àwọn tó ń support justice pé Sashitu o, wọ́n làwọn ti yọwọ́ lórí ọ̀rọ̀ DNA o? Kì í ṣe ìdùnnú ló yẹ kó jẹ́ fún àwọn tá à ń support justice pé sáà tá à ń lò wọn àmọ́ tá à ń ṣe. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Tí sábà ló ń yọwọ́ lórí ọ̀rọ̀ DNA nísìn, kí lè rò tẹ́lẹ̀ tẹ́ fi accept DNA pé ẹ fẹ́ ẹ̀ pé ń wá DNA?
Tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ owó sàn. Tá bá ń sọ̀rọ̀ sàn, àwa ní sàn gidi QH Radio.
Mrs. Abraham lọ.
Bá ṣe sọ àwọn tí ń kọ́lẹ̀.
Wọ́n èsì mọ́mú lómù.
Ṣùgbọ́n owó Sashitu, kí lè rí tẹ́ fi accept pé DNA lè fẹ́ follow nígbà yẹn? Torí ẹ̀ ń wá DNA, ẹ̀ ń wá DNA, wọ́n ti fi ṣe ọ̀pọ̀lọpọ̀ lọ́nà gbà yẹn. Wọ́n ti jẹ́ kí DNA, wọ́n ti jẹ́ kí rẹ̀wẹ̀sì gan kó bá ọ̀pọ̀lọpọ̀ lórí pa àwọn justice. Àti ẹ̀nà òdìdí ẹ̀ wá jáde, ẹ̀ wá nípa ẹ̀ ti yọwọ́ ní DNA.
Wọ́n ní pátápátá ni o.
Àwọn yọwọ́ DNA.
Ah!
Kí ni ìlọ́fi yọwọ́ DNA? Wọn ní sọ fún wa ní àṣírí máa padà tú.
Ó ga o.
Lórí ọ̀rọ̀ DNA kankan tí ń ṣẹlẹ̀ ní Aláàjì. Wọ́n ti láwọn yọwọ́.
Evangelist Stephen, Evangelist Stephen, ẹ káàbọ̀ láti UK. Ọ̀rọ̀ ńlá.
Ó kù díẹ̀ káàtó. Mistake tá a ti ṣe láti bẹ̀rẹ̀ ni pé a jẹ́ kí bàbá Mohbad ní access pẹ̀lú lọ́ọ̀yà tó fi ń control lọ́ọ̀yà.
Ọ̀rọ̀ ńlá. Ṣe mọ̀ta ló wà mọ̀ kí bí ó ṣe rí rè? Ó ga o.
Lóòótọ́ Yorùbá bá sọ pé wà òkè fún ní wàhálẹ̀ káà tí mo rúwà báyìí mọ́ bàbá Mohbad láti bẹ̀rẹ̀, àní ṣe báyìí. Ṣùgbọ́n ara bí amọ́ ló ta ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wa lórí ètò yìí, lórí prógrámù yìí, ni wọ́n ṣe tètè sọ pé ẹ jẹ́ ká náwó àánú sí bàbá tí ọmọ ẹ̀ kú yìí, torí pé ó ń wá justice fọmọ ẹ̀.
Kó lè bá a rọ̀ lọ́rùn.
Kí ló bá rọ wọn lọ́rùn? Bàbá wa rówó tán, bàbá ò wá justice mọ́.
Bàbá wa ń wá selective justice.
Ó dàbí ọ̀rọ̀ kàńdá inú rẹ̀ síta sọ lọ́jọ́ sí.
Ẹ wá ń tọ́ka pé àwọn báyìí báyìí nìkan, àwọn tó dé wà nígbà tí Mohbad kú, ẹnìkan arrest wọn.
Kódà òun kálukú àwọn tó wà nílé yẹn gan, àwọn ò tiẹ̀ ti sá ló ń tiwọn.
Kí ni Sanṣítù ń ṣe for over 2 years táwọn ẹ̀dẹ̀ wà nù ilé?
Mr. Alaba láti London, ẹ̀ káàbọ̀.
Wọn àdẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀rí pé àwọn báyìí báyìí tiẹ̀ wà nù ilé nígbà tí Mohbad kú. Tẹ́kí tó máa lọ sí coroner inquest, same story náà ni. Tó máa lọ inquest, same story náà ni. Ìgbà tí ròyìn jáde lánàá, mo sọ pé ó bá mi ibi tó dáa, torí pé àwa ti ń sọ tipẹ́ pé tí bàbá bá fẹ́ lọ wá DNA ọmọ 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 wọn, wọ́n ti sọ rí pé ṣọ́ọ̀mù èèyàn ló kú, ebọ́mọ àwọn ló kú, kọ́ lọ wá DNA fúnra wọn. Àti fìgbà sọ pé àwọn ò tẹ̀lé DNA. Ọ̀rọ̀ ikú Mohbad yẹn tó pa Mohbad làwà ń lé.
Ta ló pa Mohbad o?
Sọmọtì inú ti dẹ̀ jáde lánàá pé Sanṣe ti sọ pé àwọn ti yọwọ́, ẹ yọwọ́ ẹ yọ sọ kò kàn wá. Kó dọ̀ra kí ẹ tún torí bọ̀ kò tún kàn wá náà ní.
Pé sòkò tó káyé.
Torí pé òótọ́ tá a rò bẹ́ẹ̀ pé Sanṣe tún gbé dání, àbá òótọ́ yẹn lọ́wọ́ wọn mọ́. Òótọ́ tá a rò bẹ́ẹ̀ wọ́n gbé dání, àbá lọ́wọ́ wọn mọ́. Kán ní nìsín gẹ́ pé justice for Mohbad yẹn tó pa Mohbad ni, a lè gbà wọ́n gbọ́ mọ́. A kàn máa gbọ́ bá láàmú wò wọ́n wípé ibi tó bá já sí, wípé ibi tó bá já sí ni. Tí bàbá Mohbad ń ṣe, ìjọba tí ń tí sọ̀rọ̀ Mohbad, èmi ò máa dárúkọ wọn. Ohun tí bàbá ń ṣe ó kù díẹ̀ káàtó. Ohun tí Yorùbá ń pè ní ìdójútì ni bàbá ń ṣe. Ǹjẹ́ tí bàbá bá ti wà lọ́dọ̀ àwọn SAN, kí ni bàbá ń bá wọn SAN sọ? A treat ọ̀rọ̀ kan lórí ètò ìyàngàn pé níbi tọ́rọ̀ justice dúró, kí ni ká ṣe? Kí ni bàbá gan ń ṣe?
Bẹ́ẹ̀ni, mo rántí pa
Bàbá tó lọ́mọ gan, kí làwọn gan ń ṣe?
Mo rántí pa sọ̀rọ̀ yẹn rí.
Ọ̀rọ̀ justice Mohbad ó ti ń die down. Kí ni bàbá ọmọ gan ṣe? Torí Yorùbá bọ́ wọn sọ pé bí onígbàgbà ṣe pé gbẹ́ láṣẹ bá pè é.
Bẹ́ẹ̀ni.
Kí ni bàbá tó lọ́mọ gan ń ṣe lórí ọ̀rọ̀ ikú ọmọ wọn báyìí? Nítorí tó wá jẹ́ pọ̀ àlà ń jáde, tá à ń pariwo, tá à ń lọ, tá à ń bọ̀, ṣé wọ́n ní sọ pé tiwa gan wàá fẹ́ pọ̀ jù ju ti bàbá ọmọ lọ? Kí ni bàbá ọmọ gan ń ṣe?
Àṣà kan Àṣà kan tó lè máa ń jáde náà ni pé sáwọn náà lọ́mọ ni.
Kí ni bàbá ọmọ ń ṣe lórí ọ̀rọ̀ ikú ọmọ wọn títí di sìn? Kò sí, kò sí. Ẹ tó bá wá ṣe tẹ́ pé òun fẹ́ gbé ọwọ́ gbé ẹsẹ̀ nípa ọ̀rọ̀ mọ̀ ẹ́, òun ló máa di ọ̀tá bàbá Mohbad. Òun ló máa di ọ̀tá bàbá Mohbad. Ẹ̀yin náà wò ó níbi tọ́rọ̀ tó já sí lórí ọ̀rọ̀ Yomi Fabiyi. Ẹ tó ti ṣe tẹ́ pé òun fẹ́ gbé justice, wọ́n máa rí kankan, wọ́n á sọ ń pa ẹ̀. Ǹjẹ́ Aláàjì, gbogbo àwọn tó ń gbọ́ wa níbí, àwọn onílàkà èèyàn ní kí ló kàn wá pẹ̀lú pé Yomi Fabiyi ń gbóbìnrin, ó ń kóbìnrin kiri?
Ìtí mo fẹ́ káwọn yẹn jẹ́ kájọ fojú wò lé níbi tá à ń lọ lórí ètò gan nìyẹn, pé kí lẹ rí sí ọ̀rọ̀ Yomi Fábíyì tí ó jẹ́ pé wọ́n ló ń gbóbìnrin kó dẹ̀ mọ́ ń bá àwọn obìnrin sùn àbí nǹkan.
Wọn bá
Wọ́n lòun náà tó wá confirm ẹ̀ pé lóòótọ́ òun ò lè torí justice.
nfa Aláàjì màá tún pòṣe ó yẹ mọ̀ sọ̀rọ̀ yìí lọ.
Wọ́n ní Yomi Fábíyì náà dẹ̀ sọ pé òun ò lè torí justice, pé à wọ́n ló wá make reference àwọn ó ní bàbá ọmọ gangan ó ń gbóbìnrin káàkiri ńlá píopío, ó ní ìyàwó ọmọ tó kú ó ń lọ ń gba tiẹ̀ lọ́dọ̀ àwọn ọkùnrin, ó ní ìyá Mohbad gan yọ̀dí sẹ́yìn pé so wọ́n ní Yomi Fábíyì lòun ò lè torí justice kó wa mọ ó ní tẹ obìnrin tó bá súnmọ́ òun tó bá jọ láìka ara àwọn òun ó ṣe nà ó.
First of all, Aláàjì, ọ̀rọ̀ Yomi Fabiyi kò ṣe Yomi Fabiyi lórí obìnrin kò ṣe obìnrin yìí, distraction ni. Wọ́n fẹ́ distract wa ni, kì í dẹ̀ ṣerú wa. Mi ò mọ́dà platforms o, àwọn lè gbé kan sọ ní pé Yomi Fabiyi, kí ló dé tẹ̀ ṣe báyìí, tẹ̀ dẹ̀ wá justice bó lọ́dọ̀ tí wọ́n bí Aláàjì lọ́dọ̀ tèmi, distraction ni. Àwọn òde welcome ẹ̀. Tí Yomi Fabiyi bá ń ṣe wọ́n lọ wọ́n bọ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad, A máa máa gbọ́ yẹn, a máa máa appreciate wọn. Ní tá a bá lè ṣe, a máa ṣe é. Ṣùgbọ́n tó bá ti di pé ó yàtọ̀ sí ọ̀rọ̀ justice for Mohbad, pé Mr. Yomi Fabiyi, wọ́n kóbìnrin, wọ́n ń ṣe lé, wọ́n ń ṣe tán, life wọn ni. Wọ́n bá fìyàwó àtọmọ́lẹ̀ kan lọ kó tóbìnrin mi, life wọn ni, kò gbàbí kankan kan àwa. Wọ́n bá máa kóbìnrin lọ club lónìí, pub lọ́la, life wọn ni.
Àwọn náà dẹ̀ ní.
Kò gbàbí kankan kan wá. So èyí tó bá ń Jíde tẹ́ ẹ̀ sọ pé Mr. Yomi Fabiyi òun ṣe lè one, wọ́n fẹ́ fi distract wa ni, wọ́n lè fẹ́ fi hold Yomi Fabiyi down ni, kó bá ṣe tó ń ṣe ni. Wọ́n fẹ́ fi kill spirit Yomi Fabiyi, wọ́n bá ṣe tó ń ṣe ni. Mo dẹ̀ like reply tó nà fún wọn pé ṣé bàbá tó lọ́mọ gan a ṣètò gbà kan tó sọ wípé ó ní ẹ̀tọ́ ọmọ bá àbálẹ́ bí ukẹ̀ láti Ìbàdàn sẹ́kọ̀ọ́ ni. Ṣé bàbá Mohbad ò jáde ni? Bàbá tó lọ́mọ tó kú, ṣé wọn gbóbìnrin sílé? Ṣé wọn gbóbìnrin ta? Ṣé wọn jáde ni? Èyí tó pẹ̀lú ìyàwó Mohbad kan, ṣé kò jáde ni?
Ara àwọn nǹkan tó ní Yomi Fabiyi.
Ìyẹn Wùmí, ṣé wọn ò jáde ni?
Wọ́n ní Mohbad náà dẹ̀ rí.
Àbí Mohbad ò sí ilé ọkọ, nílé ọkọ míì tí ìṣẹ̀lẹ̀ bàbá Mohbad ló wà, ṣóun náà ò jáde ni? Ẹ tó wá jẹ́ activist, ẹ wá ń fún ọ̀rọ̀ obìnrin tákù ẹ̀. Ṣé ọkùnrin ni bàbá máa gbé kiri bá ti ṣe gay?
Ẹ̀yin aráalé, tí à ń gbé yẹ̀wò òun náà ni pé pẹ̀lú bí justice ṣe ń lọ tí wọ́n ń foríṣiríṣi nǹkan distract àwọn èèyàn, eléyìí tó tún lọ lọ́wọ́ sìn ó ń lọ́rọ́ Yomi Fabiyi tí wọ́n ló ń kóbìnrin àbí nǹkan, pé òun náà dẹ̀ confirm ẹ̀. Wọ́n ní Yomi náà confirm ẹ̀ pé wáyé tó ń bá tó wọn ò ní gbóbìnrin, pé ṣé wọ́n máa sọ justice sọ pé wọn ò ní.
Ẹja jẹ́ okóbìnrin, owó àpẹ̀lú fẹ́ ná bọ́. Èmi mọ̀ bí tán mọ̀rọ̀ yẹn lọ, Aláàjì. Ọ̀rọ̀ olóbìnrin kò ṣobìnrin dé, mo mọ̀ bí tán mọ̀rọ̀ yẹn lọ.
Ẹ ṣáwò.
Ẹ ṣe, Aláàjì. Aláàjì, ò ṣe jẹ́ wípé ńgbà tí ẹ tí ìpè Yomi Fabiyi sórí program pé kí àwọn yẹn solicit owó fún pẹ̀lú nǹkan tó ń ṣe, kí ló dé torí tó yẹ pé ọ̀rọ̀ obìnrin kò ṣobìnrin kò jáde?
Ìyẹn ò jáde tẹ́lẹ̀.
Oṣù á jẹ́ pé sìn tó jẹ́ pé ńgbà tí Yomi Fabiyi tẹ́ ẹ pè wá sórí ètò, tẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, tẹ́ ẹ rẹ̀ bí àwọn tó ń gbọ́ wa pé kí wọ́n solicit owó fún un, wọ́n tó ṣe jẹ́ síta sọ pé Yomi Fabiyi ń kóbìnrin. Wọ́n fẹ́ fi gbogbo ilé, wọ́n fẹ́ fi block ọ̀rọ̀ Yomi Fabiyi pé tí nígbà tí ó bá rówó fi ṣe justice yẹn mọ́ Aláàjì, ó máa jókòó, ó máa rẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn lọ́dọ̀ tèmi, wípé tí Yomi Fabiyi tí ó bá rówó fund justice tó ń ṣe yìí, ó máa jókòó, ó máa rẹ̀, because wọ́n rí Yomi Fabiyi as a threat. Wọ́n rí Yomi Fabiyi bíi threat, wípé gbogbo ẹsẹ̀ tí Yomi Fabiyi ń gbé, wọ́n rí bíi threat, ipe kí làwọn lè ṣe nígbà táwọn àdè sọ fún gbogbo àgbáyé pé Yomi Fabiyi o, ó ń kóbìnrin kiri ni o. So àwọn bá fẹ́ dá fún Yomi Fabiyi, ó máa bọ́ sí ìrẹ̀wẹ̀sì ọkàn lára wọn pé ẹ ta fẹ́ dá fún gan, wọn ló ti ń kó pé ó ti ń kóbìnrin kiri.
Tó ẹ̀yin aráalé, ẹ má gbàgbé pé a máa ṣojú kúlé láìpẹ́ yìí, afẹ́kẹ́ bá wa dá sí ọ̀rọ̀ náà.
So gbogbo ọ̀nà tẹ̀mí pín sí nìyẹn. Wọ́n fẹ́ distract àwọn tó fẹ́ Yomi Fabiyi ni. Wọ́n dẹ̀ ní pé táwọn bá lu against Yomi Fabiyi, Aláàjì, ẹ jẹ́ fi arífà tẹ́ ẹ gbé wá sórí ètò, má fi ṣe example. Ká ní pé ẹ̀gbá arífà tí arífà náà sọ tiẹ̀ jáde lẹ́nu, tó lè sọ pé ẹ̀ òun béèrè owó lọ́wọ́ Kàrímọ́, òṣìṣẹ́ pé sáwọn àgọ́ kì í béèrè owó ni.
Kàrímọ́.
Ká ní òtètè sọ jáde, Aláàjì, wọ́n máa lu against ẹ̀. Ọ̀nà mi wọ́n á fi gbà wọlé, wọ́n á lu against àrífà. Ìgbà tẹ́ ti gbọ́ sórí ètò tó ti sọ jáde, ẹ ti gba ogún weak point wọn.
Tó.
Gbígbé tí ẹ gbé Yomi Fabiyi wá, tá a sọ̀rọ̀ tí ẹ ní pé káwọn ẹ sọ̀rọ̀ sí tó fún káwọn ẹ Yomi Fabiyi lórí ọ̀rọ̀ justice, wọ́n ti gba gbogbo ọ̀nà pé kí làwọn lè ṣe. Lọ́ fi lu ọ̀rọ̀ obìnrin pé wọ́n fi ń táníṣẹ́ pé òun kóbìnrin tó bá kóbìnrin kiri, ebi láìfo ẹ̀ ni ebi làbúrò máa fi tákù ẹ̀. Wọ́n ti rẹ pé táwọn tó fẹ́ ọ̀pẹ̀ bá gbọ́, owó ò ní jáde, tí ó bá dẹ̀rọ owó fi ṣe, ó máa rè ó náà.
Tó a jẹ́ pé lẹ́yìn ìpolówó iléeṣẹ́ OEA yìí, a fẹ́ ṣojú òpó lẹ́fẹ̀ẹ́ yára lé.
Ibi tí wọ́n tún dá ìfàtọ̀ ọ̀rọ̀ gbàpọ̀ ọ̀rọ̀ Yomi Fábíyì Pé ó ń kóbìnrin, ó ń bá àwọn èèyàn sùn káàkiri kankan.
Ó rèé o.
So kí ni nǹkan tẹ́yìn ní sọ pa? Ṣé lóòótọ́ ni pé distraction ni àbí normal thing? Ẹ jẹ́ àgbọ̀ polówó tán lọ́dọ̀ òye.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kò gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
A ti ṣí ojú òpó sílẹ̀ ní ohun tí à ń bá bọ̀. Ohun tèmi náà sì ń bá bọ̀ náà ni wípé ní apá ọ̀dọ̀ tèmi, látàrí a fẹ́ fi ohun díẹ̀ ká fi ran Yomi Fábíyì lọ́wọ́ ní gbogbo ọ̀rọ̀ ṣe jáde. Ṣé kí n. Màmá Èkìtì. Màmá Èkìtì.
Ẹ tún ti parọ́ tẹ́ nípa lé ní ògùn rẹ̀ kẹ́yìn ló ń gbé tó ń sùn.
Màmá Èkìtì, ẹ lè lù ẹ Aláàjì ló Aláàjì ò parọ́ o.
Rárá, kọ́nà ẹ̀rẹ̀kẹ́ ẹ̀ ní rọ́gbò kó sì. Mo ti sọ fún dáná, mo lóun ló kọ́ yín, mo lóun ló kọ́ yín iṣẹ́.
Ọ̀rá o.
Wọra náà o.
Wàrà rárá, wàrà rárá tútù o.
Wo kú ọ̀ra ẹ̀ ọ́ o.
Ọ̀rá o, ọ̀rá ti tán o.
Wo kú ọ̀ra, o kú ọ̀ra wíwọ.
Wàrà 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 títí o.
Wàrà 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 tí mílìkì ní.
Àti kúlíkúlí.
Ẹ kú iṣẹ́.
Màmá Èkìtì.
Epo lẹ tàbí tó lẹ́ tó lóróró.
Elépo ni àtẹ̀kọ́.
Àfìfìlà pẹ́rín ní Ghana. Aláàjì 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 àfìfìlà pẹ́rín ní Ghana.
Ọkùnrin ilẹ̀ ń ké sí mọ̀mọ́.
Ẹ tún ti kúkú rọ ilé tẹ́fẹ́ kúkú jọ lé nílẹ̀ lẹ́tí ẹran play tó kún kúnkún tí ò gbèrò mọ́tọ́ tún gbèrò sítan ní mẹ́rin mẹ́rin, ẹ̀yin nìkan lẹ́ ń rí gbogbo ẹ̀.
Wọ́n gbéra wọn lẹ́sẹ̀ ní.
Ẹ kú iṣẹ́.
Aláàjì nìkan ló lọ airport, èmi ò bá wọn lọ.
Bẹ́ẹ̀ ni, òun nìkan ni mo kí ẹ̀jàrá ayé bọ̀bọ̀, mo kí díje bá jẹ́ Aláàjì, mo kí ẹ o.
Ẹ ṣeun mà.
Mo kí gbogbo ará ilé o.
Gbogbo lè ń kí yín o.
Mo kí ìyá wa o. Mo kí Big Lolly Mama.
Bẹ́ẹ̀ni.
Mo kí yín o, mo kí yèyé atáyé ṣe.
Gbogbo lè ń kí yín.
Mo kí prophetess Mama J.
Mama J.
Senior Mama J. Mo kí yín.
Senior prophetess Mama J.
Senior prophetess Mama J.
Mama J.
Mo kí yín.
Bẹ́ẹ̀ni.
Mo kí ìyá Kenaland ní Kenaland.
Bẹ́ẹ̀ni o.
Mo kí mo kí alájà Bùnmi.
Ìyá ní Kenaland, bẹ́ẹ̀ni.
Ani alájà ní máa ṣàwọn yèyé oge, yèyé atáyé ṣe.
Bẹ́ẹ̀ni.
Sáǹwá sàmájà mísàlákà mamadi ìyálọ́jà wa, mo kó gbogbo yín pọ̀, mo kí yín o.
Gbogbo lè ń kí yín.
Mo kí yín o, mo kí yányán wà, mo kí yányán tù.
Bẹ́ẹ̀ni.
Mo kí ayé kò tán, mo kí jagun, mo kí ọmọ jagun, mo kí ìyá ìyàwó ayé kò tán o. Mo dẹ̀ kí, mo kí sàmájà, mo kí ìyàwó wọn. Ẹ ṣé, mo kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú tó kù o.
Bẹ́ẹ̀ni.
Tá a lè dárúkọ yín, mo kí yín o.
Gbogbo lè ń kí yín.
Mo dẹ̀ kí àwọn olóyè wa tó bá kù sí àárín yín náà, mo kí yín o.
Bẹ́ẹ̀ni.
Aláàjì, ṣe rí gbogbo ọ̀rọ̀ tẹ́ gbé wálé ní tí n bá ní kò sọ̀rọ̀ ńbẹ̀, Ẹ ní kí ni mo rí?
Kí lẹ rí, màmá?
Kò sọ̀rọ̀ ń bẹ̀, kò sọ̀rọ̀ ń bẹ̀. Ẹ ṣe kí ni Yomi Fábíyì yìí gan gbà lọ́wọ́ wọn? Ọ̀sẹ̀ tó kọjá náà lóko kékeré. Ó tún kọ́bìnrin kiri náà tún rí lọ́sẹ̀ báyìí.
Àbí o, àbí.
Ọ̀nà tọmọ ọlọ́mọ yẹn tó ṣàfẹ́ fi gbé kínní yìí sílẹ̀, tá a fi gbé ọ̀rọ̀ justice tó ń wá tínú á fi bí, tá a fi sọ pé òun ò ṣe mọ́, òun ní gbogbo ilé tán bá káàkiri yìí. Nǹkan tẹ̀mí kan máa sọ fún Yomi Fábíyì, kó má ẹ̀yìn pàkọ́ gbọ́sù tì ní, kó sọ pé orí ẹlẹ́gàn gbogbo wọn ló fọ́ dànù, ló bàjẹ́, tó fọ́ yányán, kó gẹ̀gẹ̀ fìlà máa wo bẹ̀, kó máa báṣẹ́ ẹ̀ lọ. Tóun náà bá dẹ̀ ti mọ̀ pé ó ti sún òun, kó yọwọ́ kúrò bẹ́ẹ̀. Tó bá ti sún, kó máa báṣẹ́ ẹ̀ lọ, kó máa gbọ́ ta àwọn alágàbàgebè, àwọn onímọ̀dàrú, àwọn tán nìkan ṣe, wọn nìkan ṣe kò lọ́kọ̀lú tí fẹsẹ̀ ń rògbòrò káàkiri ní gbogbo wọn. Wọn á ní ẹnu wọn á lẹ́nu náà máa fi ba tiẹ̀ jẹ́ títí tá fi dáwọ́ kúrò nínú ọ̀rọ̀ yìí, torí wọ́n ti mọ̀ pé òun nìkan ló tún gbé kínní ìdání báyìí. Ok, wọ́n ṣe lọ máa bú ẹ ṣe VDM báyìí, wọ́n ṣe lọ máa bú ńgbà tó mọ̀ pé VDM ò sọ̀rọ̀ mọ́, ńgbà tó mọ̀ pé kò sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Mohbad mọ́, wọ́n ṣe lọ máa bú. Wọ́n ti mọ̀ pé Yomi Fábíyì òun nìkan náà ló ṣàṣeyọrí mọ́ ọ̀rọ̀ justice for Mohbad. Òun ni mo ṣe sọ pé ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ wọn, kò tó nǹkan tá à ń lọ̀ dábẹ́. So láàyè tèmi ní tèmi nìyẹn o. Ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ wọn, kò tó nǹkan tán lọ àdábẹ́ o. Kí Yomi Fábíyì kó máa bá ṣẹ̀ lọ. Bóyá bàbá Mohbad ló dẹ̀ ń bẹ gbogbo wọn níṣẹ́ àkúkú mọ̀, torí kò tẹ́rù tó rù tó ń feli láfawọ́. Ó lè ṣòun náà ló tún dà wọ́n síta. Àbí kí lẹ ní mo sọ?
Ọ̀rọ̀ wà ń bẹ̀, màmá Èkìtì, ọ̀rọ̀ wà nù, ọ̀rọ̀ wà ń bẹ̀.
Torí ó lè ṣe bàbá Mohbad, á ní wọ́n lé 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 lé, kò lé, kò lọ, wọ́n jajajaja wo, kò jà, kò ṣe ń dá pé ká lọ máa ràrà bú fún. So kí Yomi Fábíyì kó máa bá ṣẹ̀ lọ, kó má kàn tẹ̀ wo.
Kó má wá ariwo ọjà.
Kó má yàtọ̀. Bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn. Aláàjì, lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ilé o. Ìyá wa, ìyá ìwé, ìyá àbèjì, mo kí yín o. Ìyá àbèjì kí ó ṣe rédíò, ìyá Táyé, ìyá Kẹ́hìndé, ìyá Àdòwú, ìyá Àlàbá, mo kí yín o.
Wọlé ń kí.
Àkó ètò adẹ̀kú òun yín tá a gbọ́ lánàá o. Ẹ ṣe, ó dìgbà kan náà o. Ó dàbọ̀.
Ẹ ṣeun. Ẹ ṣe, màmá Èkìtì, ẹ káàbọ̀.
Ọ̀sẹ̀ tó kọjá lè gbọ́ tẹ ló gbà yìí, ó gbẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó mà láfiwé.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́fẹ́ gbọ́ ti dé. Tọ̀sẹ̀ tó kọjá lè gbọ́ tẹ ló gbà yìí, ó gbẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó mà láfiwé.
A ti ṣe ojú òpó sílẹ̀ fún ètò yìí, ètò wa, ọ̀rọ̀ tí à ń bá bọ̀ náà ní lórí ọ̀rọ̀ Yomi Fábíyì pẹ̀lú ohun tí awuyewuye tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ, òun náà ni à ń bá bọ̀ àwà lórí ètò. Ẹ jẹ́ kí ìpè yín kí ó máa wọlé. Ẹ ìpè yín, ẹ jẹ́ kí ó máa wọlé. Òun náà ni à ń bá bọ̀ àwà lórí ètò. Ẹ jẹ́ kí ìpè yín kí ó máa wọlé. Ẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò.
Hello, ẹ kú ètò.
Ẹ káàbọ̀ mà.
Mo kí gbogbo ẹbí kí wọ́n rédíò. Inú mi dùn pé mo wọlé lẹ́nu torí mo ti máa ń pè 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 ní gbogbo ìgbà tí kì í wọlé. Inú mi dùn. Nípa ọ̀rọ̀ tó ń sọ lọ́wọ́. Àná ńgbà tí Alhaji sọ tó sọ ọ̀rọ̀ tàná. Ìgbà tí mo gbọ́ kò ní mí nìkan. I know it will happen. Mo mọ̀ pé ó máa ṣẹlẹ̀, so kò tiẹ̀ jọ bí topic, because tí Alhaji bá ti fi topic síta pé nǹkan tó fẹ́ sọ ni, mo máa ń wà eager láti gbọ́ ní òpin. Ìgbà tó sọ̀rọ̀ yẹn lánàá, mo mọ̀ pé kò ní o.
It will surely happen because nǹkan kan gbọ́dọ̀ wà tó máa fi distract. Ó sure wọ́n gbọ́dọ̀ fi nǹkan kan distract. The same thing ní nǹkan tó tún sọ lẹ́nu. The same thing. Ẹ jọ̀ọ́, báwo ni ẹni tó ń kó obìnrin pẹ̀lú just ló ṣe relate? Two parallel line ní tó yẹ pé wọn ò meet together. Yomi has his own life to live. Justice for Mohbad ó wà lẹ́gbẹ̀ẹ́ kan. So kò tiẹ̀ sí, ṣé tó bá níyàwó sílé, kò ní súnmọ́ ìyàwó ẹ̀ torí pé ó ń ṣe justice for Mohbad? Personal life ẹ nìyẹn. Àwọn tó sọ wọn ò ní ọpọlọ, orí wọn ò tiẹ̀ pé. And to Baba Mohbad, ah, mi ò regret to say it, ọmọ àlè ni bàbá yẹn. Ọmọ àlè, ọmọ àlè ilẹ̀ Yorùbá ni, ọmọ àlè Èkìtì ni, ọmọ àlè. Bàbá Mohbad ò lè bí mi lọ́mọ, ó lè gbà mí lẹ́gbọ̀n bọ̀, kò lè bí mi lọ́mọ. Ṣé ni láti day one tí ọ̀rọ̀ Mohbad yìí ti bẹ̀rẹ̀, tí QH Radio tó ti ń sọ̀rọ̀ nípa ẹ̀, the reason tí mo fi ní interest níbẹ̀ ni pé I have interest on QH Radio. It's one of the radio tí máa ń gbọ́ níbí báyìí. QH Radio àti Oríyọmí Hamzat, one of the radio tí mo ní interest sí ni QH Radio ni mo ní interest nínú wọn. Mi ní interest nínú bàbá Mohbad. For the day one tó ti ń sọ̀rọ̀ yẹn ni mo ti mọ̀ pé bàbá yẹn ó lẹ́bọ lẹ́rù.
Ó lẹ́bọ lẹ́rù.
Ó ní ẹbọ lẹ́rù. Tí ò bá ṣọ́ra, tí ìjọba Nàìjà tó bá jẹ́ ìjọba gidi, bàbá Mohbad máa ṣẹ̀wọ̀n. If care is not taken, bàbá Mohbad máa ṣẹ̀wọ̀n. Ṣe rí àwa tí à ń pariwo justice for Mohbad, a mọ nǹkan kan, we don't know anything. A lot of hidden things wà tí bàbá Mohbad mọ̀, wọ́n pretend ni. Gbogbo ilé tó ń ṣe nígbà tó bá wá kí QH Radio tó ń ilé nu ojú nu gbogbo ẹ̀, wọ́n ń pretend ni. Fíìmù náà ń ṣe fún wa. Even lọ́ọ̀yà gan tó ń sọ pé òun drop DNA whatever whatever, ṣé lọ́ọ̀yà yẹn lè sọ pé òun ò mọ díẹ̀ nínú òótọ́ nǹkan tó ṣẹlẹ̀? He knows. Ó ti play ẹ̀ débi tó mọ̀ pé òun máa gbà tìjú ló ṣe drop. Why is he dropping? Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ó ti ń súnmọ́ tí jù ní.
Yeah, kí ni nǹkan tó ṣẹlẹ̀ tó ṣe drop? There is something behind it. Gbogbo wọn, wọ́n sùn, wọ́n kọrí síbì kan. In fact, mo máa ń wo gbogbo family àwọn alọ́ba yẹn, ẹranko ní gbogbo wọn from A to toe, ẹranko, because we are talking about human being. Ọmọ gan tí òun ṣe ọmọ ológo, kọmọ yẹn kọjọ orí yẹn, even kọjọ orí yẹn má tó bẹ́ẹ̀ yẹn, tí ọmọ bá kú lọ́wọ́ òbí, òbí yẹn ò ní jẹ́yàn mọ́ tó máa fi wọlé Ọlọ́run sùn. Ọmọ tó jẹ́ ọmọ tó jẹ́ pé òun ló máa gbé ògo ilé yín ga, àbí ládàáda wo làbúrò ẹ̀ lóun kọ tó lóun kọrin tó ń gbé sórí kìíní? Who know him? Who care to know him? Nobody. Ọmọ tí Ọlọ́run dìídì yọ ọwọ́ ọmọ yẹn sókè láti gbé ògo ilé yẹn ga ni, ó kú mọ́ yín lójú, ẹ sì ní ọrùn láti wọ aṣọ sí. Ta ni wọn bá máa bẹ̀ pé ẹ̀ẹ́dẹ̀ jẹun náà, ẹ̀ ṣáà ní para yín, tí ò bá ń ṣe ìyá àti bàbá olórí ibú yìí? Mi mọ̀ bí ẹ̀gbọ́n èèyàn, àbúrò èèyàn ṣe máa kú. Nobody talk about it. They close their mouth. Kò séèyàn tó sọ̀rọ̀. Àtẹ̀gbọ́n ẹ̀ tí wọ́n tó ń pè ní lust tó lóun ìbùkún. Lust ní kì í ṣe ìbùkún. Àbúrò ẹ̀ kú, nobody heard it. Kò séèyàn kankan tó o ever sọ o feel remorse o. If at all kó jẹ́ ojú ẹ̀ gan náà ti pa, wàá sì pretend. Tó bá sọ pé wọ́n ti múlẹ̀, pé àgbẹ̀ wọn fẹ́ pa yín ni o, wọ́n ti múlẹ̀ nítorí ti bẹ́ẹ̀ ló ṣe fẹ́ sọ̀rọ̀, ó sì máa jáde, àwọn èèyàn máa rí i pé you have the feelings, but kò sí feelings yẹn. Inú bàbá yẹn bó ṣe jókòó, tẹ́ bá wo inú ojú ẹ̀ lọ psychologically, tí ẹ bá ṣe psychology, if you look at the man eyes, ẹ máa rí i pé kò fi remorse.
Àtọ̀ kò tiẹ̀ jọ pọ́ mọ́ tiẹ̀ kú.
Kò tiẹ̀ jọ pọ́ ọmọ kú. Ẹ wo bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, most of people, gbogbo àwọn case mo máa ń wo show máa yẹn náà, most of the cases tó máa ń gbé lọ sọ́dọ̀ máa yẹn máa make sure pé nǹkan kan jáde ń bẹ̀. But tí bàbá wọn má bá ti di pé òun tó fẹ́ jáde, this thing they want to do it real real, Ó máa sá sẹ́yìn. Why are you doing that? Why are you doing that? Bíbélì gan sọ, ó ní ẹni tó bá fi idà pààyàn, ó ní ọwọ́ idà náà ló máa fi pa ẹni yẹn. Even tó bá jẹ́ àbúrò ẹ̀ yẹn ni, let him go down for it. Tí ò bá ṣe ìjọba olórí ibú ta ní Nàìjà, irú ẹ̀ máa ṣẹlẹ̀ níbi táwọn wà yìí láàrin ọ̀sẹ̀ 2, wọ́n ní wọn ò get gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ah, wọ́n máa get ẹ̀, get ẹ̀ ni. Even gan ẹni tí ò sí bẹ́ẹ̀, tó jẹ́ pé after tí nǹkan yẹn ṣẹlẹ̀ ló wá bẹ́ẹ̀, you will have something to say, because ibi iṣẹ́ tá a máa ń lọ máa rí náà, if that incident happened, you are not there. Tí incident yẹn bá ṣẹlẹ̀, tó bá padà wọlé wọbi iṣẹ́, you have something to say about it. Bó ṣe bá nǹkan yẹn or nǹkan tó sọ fún ẹ, you will report. Ká tó wá sọ pé ibi téèyàn wà téèyàn kú, èèyàn wà bẹ́ẹ̀, kì í ṣe pé kò séèyàn bẹ́ẹ̀ tẹ́ni yẹn fi kú, everybody keep quiet. Ah, in fact, ní Nàìjíríà yẹn, nǹkan tó wọn máa sọ fún àwa àwọn family QH Radio ní pé kó ní kálukú kán behave ara wọn o, ẹ má jẹ́ kán pa yín, ẹ má jẹ́ kán pa yín. Ìjọba Nàìjíríà useless to that extent tó yẹ pé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, kéèyàn má jẹ́ kán pa òun ni o. Wọn ò lójú àánú kankan. Nígbà tí mọ̀lẹ́bí èèyàn bá lè ṣerú eléyìí tí ò fẹ́ justice, kí ni ará àta kí ni kò ṣe? Ibi tí bàbá yẹn ti lè máa la ẹnu kó máa sọ pé ṣèbí ọmọ òun ló kú, tí nǹkan kan bá ṣẹlẹ̀, if Yomi is doing something, he should call him. Ṣé ọpọlọ wà lórí bàbá yẹn? He should call you for what? Àbí ìwọ kọ́kọ́ yẹ kó máa pe ẹjọ́ ẹjọ́, kí nìkan tẹ́ tún ṣe báyìí, ibo lẹ bá dé? Èmi rò pé bó ṣe yẹ kó máa ṣe bí abiyamọ nìyẹn, kọ́rọ̀ yẹn kó mú mi lọ, kó mú ọmú láyẹ̀. Ó sọ pé kó wọ́n bá ẹ, wọ́n bá ẹ as king or as what? Ẹ ọmọ ẹ kú, o fẹ́ gba glory lórí ẹ, kọ́ wọ́n bá ẹ, kọ́ wọ́n sọ fún yín pé nǹkan tó ń ṣe ní nǹkan tó ibi tó ń bàdé tó gbédè lélẹ̀. Ṣó make sense? Ó make sense? Táwọn èèyàn bá ti ṣe, tó bá sọ pé òun ò fẹ́, tó lóun ò fẹ́, then people will drop it. Bọ́n nǹkan tí èmi kàn mọ̀ ní pé tí Ọlọ́run bá sọ pé ìdájọ́ wà, anybody ò tiẹ̀ dá sí, ìdájọ́ yẹn máa wà, ìdájọ́ yẹn máa wá naturally ni. Bó bí anybody ò dá sí, tọ́lọ́ bá ti sọ pé no, mo máa mo I want to work on the justice by myself, ìdájọ́ yẹn máa wá ni. So bàbá yẹn ò ṣe èèyàn o. Whatever téèyàn bá ń ṣe, kéèyàn kàn máa ṣe on a neutral ground pé ẹlẹ́ran ara lèèyàn téèyàn fight fún ni kéèyàn máa ṣe. Téèyàn bá wo ìwà àti bàbá yẹn, kò sí nǹkan kan tó máa ṣe. The same thing náà, gbogbo platform tó ti ń fight fún justice for Mohbad, gbogbo bẹ̀ ló ti ń bú wọn, gbogbo bẹ̀ ló ti ń di ọ̀tá wọn, gbogbo bẹ̀ ló ti ń ṣe kínní. The same thing ló ń ṣe fún olórí ẹbí, because I do to join their this thing sometimes. Bàbá yẹn ò ní di justice o. Irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Kò dẹ̀ sí anybody tó lè gbé ní mugun mọ́. Ó ti, in fact, àṣírí ẹ̀ tiẹ̀ ti tú, kò dẹ̀ síbi tó lè fojú pamọ́ sí. Ṣùgbọ́n tó fúnra rẹ̀ bá mọ̀ nípa ẹ̀, tó fúnra rẹ̀ bá mọ̀ nípa ẹ̀, because ẹni tí ò mọ̀ nǹkan kan nípa ẹ̀, mi ò mọ bàbá yẹn rí, mi ò gbórí ẹ̀ rí until ìgbà tó kú ni mo ṣe ń lọ rí kí n láti wò pé who is this? And since ìjọ tó ti kú, ọjọ́ kan báyìí kò kúrò nínú ọkàn mi. It will just come to mind, máa máa wò ó, máa máa ẹ̀fà jẹ́ pé kí ló ṣẹlẹ̀. Mi ò mọ̀ rí, mi ò rí rí, bọ̀ ọ̀rọ̀ ẹ̀ ò kúrò nínú ọkàn mi. Ká tó wá sọ pé bàbá tó bí, ìyá tó bí lọ́mọ, tó bá mọ anything tó ń mú pamọ́, tó ń sòótọ́, tó dẹ̀ ń da gbogbo àwọn society tó ń dà wọ́n láàmú, tó ń da gbogbo orí internet tó ń dà láàmú, Ọlọ́run bá máa fìyà jẹ wọ́n fúnra wọn. Àwọn kan máa gba ìgbà Ọlọ́run tó yẹ pé ara máa ní wọ́n, tó yẹ pé àwọn kan náà wọn ò ní lè sá pamọ́ títọ́ máa fi bọ́ síta láti sọ nǹkan tó mọ̀ nípa orí ètò lẹ́yìn mi sọ̀rọ̀.
Tó wà lórí ahọ́n ẹ̀ kò ní padà kó di kíkorò. Gbogbo etí tó ń gbọ́ wá tó ń dunnú. Ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ lẹ́ ó máa gbọ́. Gbogbo ojú tó ń wò ẹ̀ tó ń dunnú.
Ẹ lé káàbọ̀ sórí ètò.
Àló.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o, ayé gbẹ̀ngbẹ̀.
Yáyá tù.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ wo, àwa nìyẹn o, a kú ètò.
Àwa nìyẹn, bàbá.
A kú gbìyànjú.
Àwa nìyẹn o.
Mo kí yányán one.
Yanyan one. Àwọn àrò mi nìyẹn tá kì í dọ̀bẹ̀ nù. So àwọn àrò mi nìyẹn tá kì í dọ̀bẹ̀ nù. So mo kí gbogbo lé o.
Gbogbo lè kí.
Lovely Ginger mam, Lolly Mama, mo kí yín, mo kí everybody, Mama Ekiti. Mo ti miss everybody. Mo kí the whole house, our yeye kí ló fún àti Mọ̀dínà yìí hàn. Wọ́n fún àti Mọ̀dínà ní yeye kan, mo ti gbàgbé. So yeah, but mo kí ìyá àwọn boys and Mr. Ekoto, everybody, mo kí gbogbo family member, Mama Ekiti and everybody. Unfortunately, mi ò mọ what the topic of the
Ẹ̀hún tá a gbé wá náà ni pé awuyewuye tó ń jáde wípé Yomi Fabiyi tó ní òun fight fún justice for Mohbad, wọ́n ní pé obìnrin ni Yomi Fabiyi ń kó káàkiri, wọ́n ń gbóbìnrin lọ gbóbìnrin bọ̀, wípé Yomi Fabiyi náà wá jáde wá sọ fún wọn wípé ṣé bàbá tó lọ́mọ gan ò gbé, ṣé kò gbóbìnrin ni, àbí ìyá tó lọ́mọ ṣé wọn ò gbé ọkùnrin ni, àbí ìyàwó Mohbad gan ṣé wọn ò jáde ni? Bọ̀ lọ́dọ̀ tiwa, ọ̀rọ̀ táwa sọ ni wípé distraction lèmi rí sí, látàrí pé a ti gbé Yomi Fabiyi wá síbi níbi ọ̀sẹ̀ tó kọjá, látàrí pé káwọn èèyàn kí wọ́n solicit owó fún Yomi Fabiyi látàrí justice tó ń bá lọ. So wọ́n fẹ́ distract Yomi Fabiyi àti láti bring the spirit Yomi Fabiyi down lórí justice tí iṣẹ́ tó ń ṣe l'Àbújá. Òun ni àwa sọ níbí ká tó gbé jáde sí ọ̀dọ̀ àwọn ẹ̀yin tí ẹ̀ ń pè wọlé.
Okay, Ayégbègbè, thank you, thank you very much. Mo kí Alhaji o, DJ Babze, everybody, mo kí gbogbo mo kí gbogbo lé pátápátápátá.
Gbogbo lè ń kí Ẹ káàbọ̀.
So now, ìṣẹ́rí Ayégbègbè, ẹ mọ wáì tí mo ṣe lọ clench mọ́ yanyan one tí mo fi solicit solicit títí tí mo fi gba yanyan two yẹn, ṣe mo wáì?
Bẹ́ẹ̀ni.
Because ṣẹ́yìn tí bá fẹ́ sọ òótọ́ mi, I want to speak it up. Mo like kéèyàn say it as it is, you get what I'm saying?
Bẹ́ẹ̀ni.
That's why tí mo yẹ lọ mú yanyan yẹn, mọ̀ pé ó ti yanyan, ó ti tán.
Bẹ́ẹ̀ni.
So now come to think of it, ọ̀rọ̀ yẹn fúnra rẹ̀, it's distraction. Kí ló kàn wá? As a matter of fact, kí ló kàn wá?
Yes.
Tí Yomi Fabiyi tó bá kó obìnrin 1 billion, what is our business? Tí ó bá ti pàwọn èèyàn ti ya wèrè. If not because people don't, the better part tó jẹ́ kó ṣiṣẹ́ nínú ọpọlọ wọn, ó ní issue, part yẹn ní issue, because èèyàn tọpọlọ ẹ bá ń function, ẹ jọ, ṣé nǹkan ọmọkùnrin ẹ ò ṣiṣẹ́ mọ́ ni àbí báwo báyìí sí, àbí kí n ti wá báyìí sí?
Mọ́mi wa tí wọ́n pè tán ní ìsìn gan, wọ́n sọ wípé bàbá Mohbad gan lè ṣe iṣẹ́ yẹn gan láti ní káwọn èèyàn kí wọ́n tag Yomi Fabiyi.
As a matter of fact, ṣé Yomi Fabiyi ni ọmọ àlè bàbá olórí burúkú yẹn, asàfùlà, I'm not sorry to say, bàbá játijàti tó gbaṣẹ́ sáà nìyẹn táàrí táàrí kankan? Ṣé Yomi Fabiyi ni people that are really really in forefront of the thing that are making the justice for Mohbad, that are tó fi ń jẹ́ kó sú wa, people like us, àwọn tó jẹ́ kó wà ní forefront, irú ọmọ àlè bàbá Mohbad náà, irú very very, I don't even know what to call that man, irú bàbá Mohbad that are not, that are supposed to, ẹ jọ, ṣé àwọn, look at the lawyer tó sọ wípé òun fi DNA lẹ̀, òun fẹ́ fèsì, yes, òun fi DNA lẹ̀, òun fẹ́ fèsì justice for Mohbad at this time, at this time, like seriously? Ṣé rí àwọn èèyàn, I don't know, because mo mọ̀ pé àwọn èèyàn like tí mo ṣe máa ń sọ̀rọ̀. Do I care? No, I don't care. Ẹ mọ why tí mi ò ṣe care? At the end of the day, I have my life.
Mo ní nǹkan tí mo fẹ́ tí wọ́n gbọ́dọ̀ mọ̀ mí fún for my life. All I care about is my life, how I live my life. Am I ṣé èèyàn làwọn eléyìí? Ẹ get, ṣé èèyàn Ọmọ ọlọ́mọ kú, ọmọ ọlọ́mọ kú.
Àgbọ̀yé.
If you cannot do the job, go and sit down somewhere. Èmi kọ́ ni mò ń, I'm not the one talking to those people. Àwọn people, àwọn èèyàn kọ, I don't know, maybe the way I look at things is just different. Èmi kọ́ ni mò ń pe àwọn people yẹn lólórí burúkú. Èmi kọ́ mò ń pè wọ́n ní wèrè. Àwọn ló pe àwọn lólórí burúkú.
Àwọn náà wùwà ẹ̀.
Wọ́n they come out to the whole world, wọ́n dẹ̀ wá sọ fáwọn èèyàn wípé olórí burúkú làwọn o, with their actions. Kò dìgbà téèyàn tó wá fẹnu sọ wípé wèrè lèmi, èèyàn gidi lèmi. We all know that action speaks louder than word. Kí lẹ gbéra yín síbi justice for Mohbad fún? You waste people's time, you waste people's effort, you waste people's fund, owó àwọn èèyàn tí wọ́n ṣe wàhálà láti dá. You waste people's everything, you toy with people's emotions. Look at irú Yomi nsìn yìí. See that Yomi as a person, èèyàn tó bá understand the man yẹn is just somebody that àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn wà tó jẹ́ pé they just want to fight for people. They just they tálà ṣe dá wọn nìyẹn. They have that. Ṣé ẹjọ́, ṣé ibi tó ti ń jà fún èèyàn yẹn, ṣé òun ò lọ́mọ ni? Ṣé kò ní sanwó ilé ẹ̀ ni? Ṣé kò ní? Let us just be reasonable with each other. Gbogbo wa ń lọ síbi iṣẹ́ wa. Òun mú kinní yẹn gẹ́gẹ́ bí iṣẹ́ títí ẹ̀. Tó bá ti jí láàárọ̀, his program, his plan is, how am I going to achieve this justice for Mohbad? Ẹ wá ní kó máa náwó. Ẹ̀yin ò ṣe fiṣẹ́ ti yín lẹ̀kẹ́yìn lọ ṣe kinní yẹn. No, let us just be real. Let us just be realistic. You should have abandoned your job. Your kò máa kí wọn náà máa take care bóyá máa sanwó ilé ẹ, kò máa take care bóyá máa take care àwọn ọmọ ẹ, kó dẹ̀ lọ máa rìn káàkiri up and down bẹ́ẹ̀ yẹn now. You know the man himself, the so-called Baba Mohbad. When have you seen this man? Ẹ wo bá ṣe máa ń wí man yẹn back in the days nígbà tí justice for Mohbad yẹn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, not knowing the kind of person he is. Mo detest man yẹn tó jẹ́ pé, I'm telling you seriously, àmì èmi àti man yẹn àlejò wà nínú room kan náà o. Máa tètè kúrò bẹ́ẹ̀ ni tí mi ò bá fẹ́ ṣèyàn léṣe. I'm telling you, because he has he ó nǹkan tó ń ṣe mí is that, ṣé mo tí àbákọ̀ jẹyàn tí yà jẹyàn gbé, or we will say because you don't have the power or anything, but you have all the resources, you have people behind you, people are ready to commit funds, contribute to help you. Oh, and you are the one that messed up everything. You render people's efforts, people's brain, people's gbogbo nǹkan táwọn èèyàn put together, time, everything, and you now play. Okay, tí wọ́n bá ń sọ̀rọ̀ Mr. Yomi and doing this, what about Baba Mohbad fúnra rẹ̀? How many times have we heard of him going to hotel with all these people? How many times have we heard of threesome or something like that? Kí ló kàn yín pẹ̀lú Yomi? It's just, what about the lawyer?
Ìwọ.
What about the lawyer? Yes, what about the lawyer that is collecting money? What about the person that is the lawyer that is for? Ẹ jọ, ọkọ̀ máa èmi ọkọ̀ máa sọ pé èmi sọ̀rọ̀, how will you in your right senses lọ máa sue ìjọba wípé kí ló dé tó fi exonerate Naira Marley and kinní kan? Like, seriously, is that what we need? Tí ó bá tẹ́ ẹ̀ bá ń ṣe wèrè, tẹ́ ẹ̀ bá ń ṣe wèrè gidi tó jẹ́ pé ó kàn jẹ́ kó mú wọn báyìí, kọ́kọ́ lẹ̀ kó pa wọ́n ni. It's true, I'm telling you the truth, because Now, it might not be truth for any other person. This is my own truth and I'm entitled to it. Because why? Ṣé ẹ ya wòye, ṣé ẹ mọ̀ wípé ẹ̀mí ọmọ yìí ló bọ́ ni? What part of it don't you get? What part of that don't you get? Like, okay, this is, and everything was it was is it, ọ̀nà wà báyìí nsìnyí. People keep saying different things and different things about the things that happen nípa ikú ọmọ yìí. Ó ẹjọ́ ó jáde, ó wọlé. Kí ló lè nínú pé yàn jáde? Okay, kí ló there is no one thing that has been cleared, that has been said by anybody tó wà nínú ilé yẹn nípa ikú ọmọ yẹn, and all these people are around. The only set of people tí wọ́n lọ tì mọ́lé na àwọn èèyàn tí wọ́n sí nínú ilé. You can imagine that kind of a thing. Wọ́n kàn, ah, it's very very pathetic. Wọ́n tún mú ọmọ àdúrà yẹn, bàbá Mohbad tún lọ gbà, bàbá ọmọ èpè tó sọ, bàbá Mohbad lọ gbà kalẹ̀ ọmọ kìíní kan. I just don't know. Irú lọ́ọ̀yà ń sìn yìí, can we trust them? No, we cannot. Báwo la máa trust wọn with all these things? It's just so pathetic. Long story cut short, the only thing ṣe is nítorí pé mo kàn ní believe nínú Allah to a very very large extent ni. I think the only thing tí mo lè look to is just kálá kọ̀ ṣe miracle kan kéèyàn kàn fi rí justice fọmọ yẹn. Kálá kọ̀ ṣe miracle kan kéèyàn kàn fi rí justice for that, because I don't understand.
Dandan nìyẹn, a máa rí justice. Allah máa ṣe miracle ṣáá ni, èmi náà believe.
That's ó ti yẹ kíní yẹn. That's just the thing that I am praying for and I believe, because this, ẹ mọ ibi tó ti máa wà, ó wà confusing. What is Baba Mohbad doing?
Oh.
Ẹ get, where is this man? Now in ìjọba wọn ò bá wa dìde sí de, wọn ò kọ́ bí ara sí. Who is going to make this some vital moves that has to be made? Ẹ sọ̀rọ̀, ó jẹ́ kó ti gbé bàbá Mohbad gan sef. You said outrightly àlè ló pa ọmọ ẹ. You have to tell us that àlè. You have to say it out. What do you know? How can you just come out and say àlè ló pa ọmọ ẹ, ó dẹ̀ dákẹ́ bẹ́ẹ̀? Bàbá Mohbad yẹn, ó jẹ́ káwọn èèyàn sue bàbá Mohbad yẹn fún gbogbo owó tó dá fún bàbá Mohbad yẹn, because at first we thought you are making sense, but gbàtà wá rí pé okay, we tiẹ̀ wá sọ gan sef, even if it is that, what is behind that thing gan sef? They are asking for DNA up and down. Wọ́n ní Wùmí ọmọ òun ó sì yẹn sọ pé òun ò ṣe DNA time kan, ó tún yá, ó tún sọ pé òun fẹ́ ṣe. And mo ti ṣe, I don't know who said it, mi ò mọ̀ bóyá Yányán tù lọ sọ kínní yẹn ni, ah, Yányán wà ṣé gbogbo àwọn bíi lọ́ọ̀yà yẹn, wọ́n ní meeting òfò wọn tí wọ́n máa ń ṣe káàkiri. Ó ti yẹn, wọ́n ní meeting òfò wọn tó máa ń ṣe káàkiri bẹ́ẹ̀. Àbúrò daddy mi, èèyàn yẹn ṣàìsí ní last 2 weeks. Wọ́n sin bàbá yẹn ní last week. Kí wọ́n tó sin bàbá yẹn, like wọ́n máa sin wọ́n níjọ́ Thursday last week. Tuesday, Falana ó ti wá sí ibi bẹ́ẹ̀. Wọ́n ti wá ṣe meeting pẹ̀lú the all, because that àbúrò daddy mi yẹn náà, activist làwọn náà. So now, yes, activist, he has been an activist for a very very long time, very very long time. Now, bàbá yẹn, àbúrò daddy mi yẹn ni wọn ò lọ wọnú politics. Ṣé gbogbo wọn, that Falana yẹn náà, activist ni bàbá yẹn náà tẹ́lẹ̀, wà activist ni. Ṣé rí ìgbà tí wọ́n bá ti wọnú politics yẹn bá, ayé wọn máa ń bàjẹ́ síbẹ̀ ni, wọn ò lè ṣe normal mọ́.
Wọn ẹ you cannot see an activist tó máa wọnú, tó bá wọnú government yẹn. Is it that look at someone like Sowore, ẹni tó ń ṣe ń ti man yẹn mọ́lé all the time, bá day in, day out. Why? Nítorí kò bá wọn jẹ́. He stayed on his activist. Báyìí máa ń ṣe fáwọn activist nìyẹn. Tẹ bá ti rí activist tí ó ti ń tó ti ń gallivant bí àwọn Fálànà yẹn, I'm not sorry to say, wọ́n ti mú nǹkan mọ̀kan ni. I'm not sorry to say at all. Wọ́n ti mú nǹkan mọ́kàn pẹ̀lú, wọ́n ti lọ ń jókòó. That's why mo ti gbọ́ rí nínú news náà ní gbogbo ilé tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn ọmọ yahoo yahoo yẹn tó máa seize yẹn, wọ́n á lọ, ó ní bọ́ ṣe ń rà lẹ́yìn. Gbogbo mọ́tò luxury cars tán, ó ní bọ́ ṣe ń rà lẹ́yìn. So they all have all these meetings or something like that. Ó wà lára nǹkan tó ba gbogbo Nàìjíríà yẹn jẹ́. I take to because now why it is glaring, you guys are activists. Kí ló dé tẹ́ ẹ lè ṣe activism kó fi wá justice fún Mohbad? It is not activist tó le now. It's not activist tó le. Is téèyàn máa fi wá justice fún Mohbad yìí kó gbayan ju one day lọ. One day kò tó one day gan sef. Tó bá fún mi ní tí bá mo lè wá justice for Mohbad jáde láàrin 3 hours. Wàláì tàláì, kọ́kọ́ ṣáà kọ́ bá mi kó gbogbo àwọn èèyàn tó wà nínú ilé yẹn, kọ́ dẹ̀ fún mi, kí anybody dẹ̀ máa dì mí mú fún nǹkan tí mo bá fẹ́ ṣe. 3 hours, máa mú justice for Mohbad lẹ̀. Ó ṣọ mo lè ta tẹ́tẹ̀ tí n bá fún yín ní nǹkan tó pa Mohbad. Ẹ sábà mi kó àwọn people yẹn, kẹ̀dẹ̀ fún mi ní resource tí mo gbogbo yẹn máa lọ. Ẹ Fèmí àti wọn nílẹ̀. Tí n bá sọ tí mi ò bá mú jáde, these people, they are there, wọ́n mọ̀ o. It is very, very painful. It's painful. No, ẹ wo, Allah jẹ́ ká rí justice for Mohbad.
Àmín, àmín, Àmín.
Inshallah. So that's justice. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ kúṣẹ́ o.
Ẹ káàbọ̀ sir.
Ẹ kúṣẹ́, thank you very much. Mo kí gbogbo ilé o, mo kí gbogbo ilé wọn once again.
Gbogbo ilé kí yín.
Thank you very much.
Yes, sir. Ẹ káàbọ̀ sir.
Yes, sir.
Lọ́pọ̀lọpọ̀ lẹ́ ó máa gbọ́. Gbogbo ojú tó ń wo ẹ̀ tó ń dunnú. Ojú yìí ò ní fọ́ o. Àmín. Wọn ò ní fetí yẹn gbọ́rọ̀ o.
Ìbànújẹ́.
Ẹ ò ní fetí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Ẹ ò ní fetí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Àwọn ẹni ní ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o jọ̀mọ́, ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ẹ káàbọ̀ mà sórí ètò, matron wa, matron gbogbo QH Radio. Ẹ káàbọ̀ mà sórí ètò.
Hello, ẹ kúṣẹ́ o, ẹ kúṣẹ́, my son, how are you? Alhaji, mo ń kí yín o.
Gbogbo ilé kì í mà.
Thank you all wonderful family members. My gracious, wonderful, God-fearing, Allah-fearing, wonderful family members. I greet everybody.
Gbogbo ilé kì í mà.
I send my greetings to everybody.
Yes ma.
Ẹ kúṣẹ́.
Yes, ma'am.
Okay, ẹ jọ̀ọ́. Nǹkan tèmi máa sọ lénìí. Ẹ jọ̀ọ́, ẹ kọ́kọ́ gbé matron yẹn kẹ́ fi sí àpò. Put it in a bag. Mo kàn fẹ́ sọ̀rọ̀ as an ordinary person. Kí n kàn fún èèyàn ní opinion tèmi.
Okay.
And whatever I say now is my own opinion. I am responsible for it. Okay, it's very short. With the topic tẹ mú wá lénìí, tẹ́ ń sọ̀rọ̀ pé àwọn èèyàn sọ pé Yomi ń kóbìnrin. Ibẹ̀ yẹn ni mo kàn fẹ́ dwell on. Ṣé rí, in every element of truth, in every gossip téèyàn bá ṣe, there is an element of truth. Ẹ já wò ó dáadáa. Bí bàbá Mohbad ṣe bẹ̀rẹ̀ nìyẹn tá à ń sọ fún un pé kí ló dé, ṣé kó má kóbìnrin. That's what led him tó wọ orí ẹ̀ that he became a nuisance to himself today. Ẹ jẹ́ ká rò ó dáadáa. When the first day tí bàbá Mohbad lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó ń bọ̀ ń ta, ó dẹ̀ pàdé one fine girl yẹn, rẹ́rìn yẹn, ń kí nicely, "Ah, good evening sir," or afternoon or whatever she said. "Ah, fine girl, when I see fine girl I am happy." Kò rántí nǹkan tó gbé lọ. Èṣù nìyẹn. That's the work. I am a woman. When you want to bring the downfall of a man, obìnrin náà máa ń lò. They, àmọ́ ṣe ń tẹnumọ́, if they want to bring a man down, obìnrin náà máa ń lò.
They will not use a man for a man. Obìnrin náà máa lò fún ọkùnrin. Then tó bá ti jẹ́ obìnrin ló ń ṣiṣẹ́, ọkùnrin náà máa lò fún, bó ṣe wà, vice versa. Èmi ò wà against anybody.
Okay ma.
Everybody has their own opinion, but for me, in every element of gossip there is truth. Téèyàn bá ń sọ pé Yomi ń kóbìnrin, kì í ṣe pé a fi ń bú o. We are not insulting him.
Okay ma.
He's a man. But èèyàn ń sọ fún un kò for him to watch out for his own good. Kì í ṣe fún any other person. It's for himself. Òun ló mọ nǹkan iṣẹ́ tó ń ṣe. Èmi mọ iṣẹ́ tèmi ń ṣe, òun náà dẹ̀ mọ iṣẹ́ tó ń ṣe. If you know the job you are doing and you know in your heart of hearts pé iṣẹ́ yẹn tẹ́ ẹ̀ ń ṣe, ah, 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 you should watch yourself now. Wọ́n ń sọ fún èèyàn. You don't tell people. It's like me nsìn tẹ́ wá sọ bí ṣe mi ṣe matron. Ó ní àwọn ọ̀rọ̀ tó máa wù mí kí n sọ. Mi ní lè sọ síta. I will hold it.
Gẹ́gẹ́ bí matron.
But irú tèmi yìí, mo wà pushed, I have to come out. Mo mọ̀ pé family members will say, "Ah, kí ló dé tó?" because everybody is leaning towards him, which is okay, freedom of speech la wà. But èmi kàn ń sọ that the reason why táwọn èèyàn ń sọ̀rọ̀ is for his own benefit,
Ó ṣe gan bu gan.
for his own future, for his own way forward. Tóun náà bá mọ̀ pé nǹkan tóun ń ṣe, kóun náà máa watch àwọn èèyàn.
Ó dáa.
I will tell you, mo máa sọ síta, I don't pretend. Mo mọ̀ nǹkan tóun ń ṣe. I know what he is doing. If he doesn't know, I will tell him. I personally love. I know what he is doing. But it's for his own good, for his own future, for his own protection. Ṣé ẹ rí ibi tí mò ń mú ọ̀rọ̀ yẹn lọ?
Bẹ́ẹ̀ni ma.
That tó bá mọ̀ pé nǹkan báyìí báyìí lòun ń ṣe, a ní kò séèyàn tó máa sọ pé kéèyàn máa gbọ́kùnrin àbí kó máa gbóbìnrin now.
Bẹ́ẹ̀ni ma.
You can stop it, it's your private life. But tẹ́ bá ti wà public, as a public person, they will set you up with a woman. And if you know your weakness is woman, that weakness tẹ́ni is what will bring your downfall. Ibi tí bàbá Mohbad délé ni obìnrin ni o, is women. Ah, ah, torí òun fúnra ẹ̀ sọ pé, ah, òun like obìnrin náà. So ká mark word yẹn. Now Yomi is saying the same thing. Ah, kí n bá gbóbìnrin, tí n bá róbìnrin, màá ṣe kí ni. I can't even use those words, they are nasty words. As an educated man, ó ní àwọn ọ̀rọ̀ míì tí ò yẹ kẹ́ máa sọ síta. Yo, Yomi should not compare himself with Baba Mohbad now. He is learned. Bí Baba Mohbad máa gbọ́rọ̀ síta, Yomi kò yẹ kí Yomi máa sọ ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yẹn síta now.
Bẹ́ẹ̀ni, ok.
Yes, let's say the truth now. Let's say truth where truth is. Let's not be pretending or say because we like one person. Tá bá rí nǹkan tó ń ṣe tí ò dáa, tá a bá sọ fún, God will not support us. That is what brings the fall of human being. Téèyàn bá rí nǹkan téèyàn bá ń ṣe tí ò dáa, ẹ lè sọ fún un pé sọ pé kẹ́ má gbé o, but ẹ watch ẹ o, because this is what will bring your downfall o, so be careful o, kẹ̀dẹ̀gbẹ́nu kúrò. Because if he continues the way he is now, well, I will say it openly, he's òun fúnra ẹ̀ gan, he's bringing his own downfall. That the good thing he feels he is doing, I always watch the words tèmi máa ń lò. The good thing tóun bá feel pé òun ń ṣe, that he is doing for justice of Mohbad, tó bá ti bẹ̀rẹ̀ sí ń wà carried away, because wọ́n máa bẹ̀rẹ̀ sí ń send obìnrin sí now, so he has to watch it. Ẹ já sọ òótọ́ ọ̀rọ̀. This is not private life anymore. Kò sí nǹkan kan tó wà private again. Once you are in public space, anything you do is in the public. It's like me now, irú ọ̀rọ̀ tí mò ń sọ ń sìn, it's in the public. So kì í ṣe pé a sọ pé kó má ṣe. Nobody is against him o. I don't know anybody. I know myself.
And I can only trust myself. Èmi ò trust anybody láyé yìí. Even I can only trust myself. Mo máa ń tẹnu mọ́, ọmọ tó bí tó bá ti di 2, 3 years old, that child has a mind of his or her own. It's only a child that is in a woman's womb they only control, because God takes control. But once you are out breathing the air, so tá a bá ń sọ̀rọ̀ pé Yomi ń ṣe báyìí báyìí, every gossip, there is an element of truth. A dẹ̀ ń sọ, kì í ṣe pé a fẹ́ fi bà á jẹ́. We are only trying to tell him kó tread with caution, and mi rò pé nǹkan bad sí yẹn, because he is in the public domain and he has put himself in the front line. So whatever he does, there is no private, there is your private life, that is zero. No private life for him again now. As far as he has put himself there in the public, he should dance to the tune. So kì í ṣe pé èèyàn fi ń ṣe kíní o, we are only trying to caution him. If I say I don't know, mò ń purọ́ pé àwọn èèyàn sọ pé gossip ìkọ́, no matter any insult anybody insult anybody tó bá ti sọ, as far as Yomi fúnra ẹ̀ mọ̀ pé òun náà ń ṣe é. He knows the men he talks and he knows the men that they do all those nonsense. So he should watch himself now. You don't throw stone in a glass house. If you throw stone in a glass house, the whole everything will break. So we are appealing to him. This has nothing to do with the room contribution. Forget about contribution of money. It is your work làwọn èèyàn máa mú tó máa fi ṣe contribution. Irú èmi personally, nobody comes to me to my èèyàn wá contribution. I will sit back and watch. If I see your work is messed up, you ask me before I give you money. That's my lifestyle. That's why tí Baba Mohbad mo sọ when I was just watching everybody in QH don donate, donate, mi ò donate torí mo rí pé no, this is not gonna work. So your Mr. Yomi, let your work speak for itself. That's all I have to say. Ẹ má bínú, I'm going a different Mo mọ̀ọ́mọ̀ sọ because it's for his own good.
Àbínú mà. Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Not tó bá continue, I give him 2 months, wọ́n máa set it up power. That's all I have to say. Thank you, everybody. Have a blessed day.
Ẹ ṣeun mà, ẹ ṣeun mà, mummy wa, ẹ ṣeun mà.
Kábàáyìn polówó.
Ah, ọ̀rọ̀ ní ọ̀rọ̀ ní lọ́ọ̀lì màmá ti sọ.
Tẹ̀bá.
Ah, ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ ńlá ni wọ́n sọ látàrí pé opinion tí wọ́n ní wọ́n sọ o. Ẹ àfẹ́jẹ́ káwọn yẹn rí wípé, ah, ọ̀rọ̀ lọ́ọ̀lì màmá, opinion tí wọ́n ní wọ́n sọ. Èyí tí wọ́n dẹ̀ sọ náà ni wípé fún àǹfààní ti Yomi Fábíyì ni wípé tí ọ̀rọ̀ bá jáde, ètò tó bá pè ní rumour, òótọ́ ọ̀rọ̀ díẹ̀ máa wà ń bẹ̀, wípé bí bàbá Mohbad náà ṣe bẹ̀rẹ̀ ńgbà yẹn nìyẹn o. Ṣùgbọ́n látàrí ìfẹ́ ta ní sí bàbá Mohbad la ní pé ẹ ṣé ká má gbé ilé ayé wọn ni, wípé òun ló sún bàbá Mohbad débi tí wọ́n dé lọ́jọ́ tòní, ipe tí Yomi Fábíyì náà ti bẹ̀rẹ̀ náà nìyẹn o. Ipe fún àǹfààní àwọn tá a nífẹ̀ẹ́ Yomi Fábíyì, a ní láti pè wọ́n padà ní pé tó bá jẹ́ pé lóòótọ́ ni ohun tí àwọn èèyàn ń sọ, pé káwọn náà padà, káwọn náà padà níbẹ̀ kó tó di pé ọ̀rọ̀ tí wọ́n náà di ẹ̀ ẹ̀ àṣìṣe ojókòó sílẹ̀ o. A sì wà lórí ètò yín, ètò wa. Ẹ káàbọ̀. Hello.
Àmà kó ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ayé bọ̀bọ̀, mo kí yín o.
Gbogbo ilé ń kí yín sà.
Mo kí Aláàjì Erin lọmọ náà pé àkú iṣẹ́ àtàrà o.
Bẹ́ẹ̀ ni sà, ẹ káàbọ̀ sà.
Mo dẹ̀ kí gbogbo QH Radio family, mo kí ìyá Èkìtì Mọ́rìmí Àjàsọ̀rọ̀, mo kí yányán wà yányán tù ayépòtọ́, every QH family.
Ẹ káàbọ̀ sà.
Mo kí wá pé a kú àsìkò yìí o.
Yes sir.
Now back to the topic for today.
Okay sir.
Mi ò ní gbà wá lákòókò torí mi ò ṣókíṣókí ni mo máa ṣe. Ṣe rí opinion tèmi, ó yàtọ̀ gédégbé, ó dẹ̀ fara pẹ́ nǹkan tí Lọ́lí Màmá sọ. Kọ́lọ́ ń bá wa dá Lọ́lí Màmá sí fún wa.
Àmín, àmín.
Àti gbogbo àwọn family QH Radio wa náà, kọ́lọ́ ń dẹ̀mí gbogbo wa náà sí.
Àmín.
So mo dúpẹ́ lọ Lọ́lí Màmá, Ọlọ́run máa wà pẹ̀lú, àmà gbé wọn lọ́wọ́ sókè. So now, opinion mi ó fara pẹ́ tiwọn náà. Ṣe rí, in every rumour, lóòótọ́ àwọn element of truth náà máa wà níbẹ̀. Kí n kọ́kọ́ mú látòrí ti bàbá Mohbad tí wọ́n sọ wípé wọ́n drop DNA test or so. Ṣe rí, ní tèmi, Bíbélì sọ wípé tí ìpìlẹ̀ bá ti wọ́, kí ni olódodo yóò ṣe? Ṣe rí, ìrankíran òun ni ìran bàbá Mohbad yẹn àti ìyàwó ẹ̀, ìyá Mohbad. Bàbá burúkú ayé àtọ̀run ni, ìyá burúkú ayé àtọ̀run náà ni ìyá Mohbad. Èmi ò rírú àwọn òbí bẹ́ẹ̀ yẹn rí láyé mi, tó jẹ́ wípé ní ilẹ̀ Yorùbá, òbí ò ń jogún ọmọ náà. Wáyé tó fi jẹ́ wípé dúkìá dúkìá tọmọ wọn fi lẹ̀, òun ló mú lókun àyà wọn ju ẹ̀mí ọmọ yẹn fúnra rẹ̀ lọ? Why is it that we Africans, ẹ̀mí ò jọ wá lójú rárá, à value life rárá tọ́? Ok, ọmọ ẹ kú, ó rí yẹn rò, ayékáyé ló ń live, ìgbà ayé rádaràda ló ń gbé, ó dẹ̀ péré ń pásítọ̀. Ṣé kò ti wà glaring gan wípé ó ń tarnish image Ọlọ́run, ó ń stain ní orúkọ Ọlọ́run, that name of pastor tó lóun jẹ́, tí ò dẹ̀ live fulfilled life?
Pẹ̀lú garment wọ́n ń wọ̀.
Torí yes, ẹwúrú lifestyle bẹ́ẹ̀ yẹn àti ẹ̀ níbẹ̀rù Ọlọ́run yẹn mọ́. Àkọ́ṣà ń lórúkọ Ọlọ́run yẹn láti jẹun, láti ṣe anything, láti ṣe ohun ìdọ̀tí. Àbìkítà ibi tá à ń lọ níkẹyìn ayé yìí, tó jẹ́ pé ibi tọ́mọ yìí lọ, everybody wa náà ló máa lọ nígbà tákòókò bá tó. Ṣe rí bàbá Mohbad, ìyá Mohbad, Àdúrà àti Wùnmí, gbogbo wọn tó ń wà, wọ́n mọ ikú tó pa Mohbad yẹn. Tó bá yẹ pé ìlú tí òfin ti ń ṣiṣẹ́ dáadáa ní ta ní ìjọba tó dáa ní, by now ó yẹ káwọn people yìí àti bàbá fún rẹ̀, ó yẹ kí wọ́n ti wà nínú àhámọ́ àwọn agbófinró ni. Báwo lèèyàn ṣe máa mọ ikú tó pa ọmọ ẹ̀, tó dẹ̀ cover up, tó dẹ̀ bo ẹnu up till now, tó jẹ́ wípé àwọn outsiders ni wọ́n ń ṣe wàhálà, ni wọ́n ń lo financial kìíní wọn, wọ́n contribute yàrá díẹ̀ láti jẹ́ wípé wọ́n rí justice fún ọmọ tó kú, láì ṣe pé ọmọ yẹn jẹ́ bí wọn? Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ biological father, biological mother, ẹ ò bìkítà. Ohun tọ́mọ yẹn fi sílẹ̀ tó jẹ́ property lẹ́wọ̀ after lẹ́ ń lé kiri. Ẹ jọ, ṣé òbí gidi làwọn yẹn ṣá? Away from that, mo mọ̀ wípé bí rọ́bà lọ fógún ọdún àti gbogbo effort táwọn QH Radio family tó ń put in lórí ọ̀rọ̀ justice yìí, mo mọ̀ pé Ọlọ́run á crown effort individual wa, ó máa jẹ́ kí justice yẹn kó wá sáyé.
Àmín.
So nípa ti Yomi Fábíyì, ṣe rí, lóòótọ́ tí wọ́n bá sọ wípé ó kóbìnrin, ó pín sọ́nà méjì. Àwọn tí wọ́n ń sọ yẹn, wọ́n lè sọ ní sọ wípé kí wọ́n bring moral àwọn èèyàn tí wọ́n ń contribute fún Yomi Fábíyì láti rí justice, kan bring moral wọn down, kí wọ́n máa kí wọ́n poison mind, kí wọ́n poison mind wọn, kí wọ́n kọ́ ẹ̀yìn àwọn èèyàn tí wọ́n fẹ́ help Yomi Fábíyì láti rí justice, kí wọ́n kẹ̀yìn wọn síra wọn, kán lè sọ wípé obìnrin ló ń kó, pé kò serious, wípé kinní kan, kí wọ́n lè deviate attention àwọn èèyàn kúrò ní justice, kó di pé ọ̀rọ̀ pọ́nkóbìnrin làwọn èèyàn tó máa mú gbọ́. Then ẹlẹ́ẹ̀kejì tí mo tún rí bẹ́ẹ̀ ni wípé ọ̀rọ̀ yẹn ó tún ní ṣe pẹ̀lú pé kéèyàn tún kíyèsára, kí Yomi Fábíyì fúnra ẹ̀ kó tún kíyèsára, because too much of everything lóòótọ́ kò dáa. Ìwọ tó fẹ́ dára ẹ sọ wípé òun kóbìnrin, wípé justice òní kò bá kóbìnrin kìíní kan, ó fi hàn wípé tí Wùnmí bá làálẹ̀ fún lẹ́nìí, tó làálẹ̀ fún lẹ́nìí, Yomi Fábíyì á jẹṣẹ́ náà.
Ó máa jẹṣẹ́.
Ìwọ tó wá jẹṣẹ́ Wùnmí tó làálẹ̀ fún ẹ, ṣé wàá tún lè fight injustice mọ́? Tó dẹ̀ mọ̀ wípé Wùnmí ó mọ̀ pa ikú ọkọ ẹ̀ tó kù yìí, tó dẹ̀ ti gba ara ẹ̀ kọjá, ṣé wàá lè sọ òdodo mọ́? Ṣé wàá lè fight injustice mọ́? Àbí any one of them tó bá jóbìnrin tó bá involve nínú ọ̀rọ̀ ikú Mohbad, tó bá làálẹ̀ fún ẹ, tó rí fà, tó sọ pé kíní tó kú lóbìnrin tẹ́lẹ̀, tó lè control rẹ̀, tó dẹ̀ bára ẹ̀ kọjá, So ó sure pé ó máa lè fight fún justice ó lóun fight fún mọ́. So reason yẹn tó jẹ́ pàṣẹ public figure tó jẹ́, ó gbọ́dọ̀ kíyèsára lóòótọ́, because tí ó bá kíyèsára, tó bá kúndùn obìnrin ju bó ṣe yẹ lọ, ó lè bring it down, ó dẹ̀ lè stop ẹ̀ láti lè jà fún justice tó lóun jà fún yẹn. So a tún jẹ́ wípé owó àwọn tí wọ́n ń dáwó fún yàrá díẹ̀, effort wọn tún lọ again again, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. So òun fún rẹ̀ kó kíyèsára, àti àwọn ọ̀rọ̀ tóun náà ń sọ kò show wípé òun fún rẹ̀ wà discipline now. As a popular figure, kò show pé òun fún rẹ̀ wà discipline, kò show pé òun fún rẹ̀ kó ara ẹ̀ níjàánu now. Obìnrin náà fi wọ́n Samson now. Ah, bí Dáfídì ṣe lóun ṣe òun strong tó ṣe, bí ẹni tó ń wò tó ń wẹ̀ ń balùwẹ̀, òun náà ló jẹ́ kó dẹ́ṣẹ̀ sọ́lọ́run gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn. So ẹ̀kọ́ ni, too much of everything ò dáa, especially ìwọ tó gbérú iṣẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́. Ah, ó yẹ kó ti mọ̀ pé obìnrin wà powerful gan, wọ́n lè lò fún un. So àmọ̀ràn tèmi ní pé kó kíyèsára, kóun náà watch ara ẹ̀, kó wà self discipline, so that gbogbo effort yìí pé àwọn justice yìí á lè come to pass. So n tèmi rí sí ọ̀rọ̀ yẹn nìyẹn o.
Ẹ ṣeun sá.
Ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣeun sá.
Yà, ẹ ṣé gan ni o.
Ẹ káàbọ̀ sá sórí ètò.
Àwẹ̀ní ni wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àwẹ̀ní oníwàkà ló sọ wípé wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Bá a ṣe ń pè wọlé náà ni pé opinion òǹkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ bó ṣe rí lápò ọ̀dọ̀ tèmi, bẹ́ẹ̀ kọ́ lórí lápò ọ̀dọ̀ tẹlòmíì. Bó ṣe rí lápò ọ̀dọ̀ tẹlòmíì, bẹ́ẹ̀ náà kọ́ lórí ní àpò ọ̀dọ̀ ẹlòmíì. Òǹkálùkù pẹ̀lú opinion wọn òun náà ni gbogbo ẹ̀ ló sì jẹ́ wípé ọ̀rọ̀ gidi ó wà nínú gbogbo nǹkan tí à ń gbé kalẹ̀ tá à ń sọ jáde. Ẹ káàbọ̀ sórí ètò.
Good afternoon.
Ah, ẹ káàbọ̀ o, ìyá àwọn boys.
Yes, sir. Good afternoon, everybody. Good afternoon. I will talk quick because it's really, really bad out here. So I'm in the rain.
Ó yá, ó yá, ó yá. Ẹ kú òjò.
So okay, one, yes, sir, yes, sir. So in one, in person nípa the Yomi Fabiyi thing I want to talk about. I mean, I understand what Lolly Mama, good afternoon, grandmother, good afternoon, ma, good afternoon, everybody, mommy, daddies, everybody. So I understand what she's saying, and yes, she has the right to her own opinion. We understand the also. But at the same time, one, Baba Mohbad has a wife in the house. Tó tún lọ ń kóbìnrin kiri, that's one. Two, owó tí that they donated to him regarding about the death of his son and to find justice, òun ni Baba Mohbad fi ń kóbìnrin kiri. And three, Yomi also, yes, he has his own life, because even if he do have a wife at home, he's going to do whatever he wants to do with his own personal life. But that doesn't have nothing to do with us. That's not our own business. So either Olobi or not, the fact ni pé if the parents, I mean, the family of the deceased, they do their own thing. Of course, he can do his own thing. As long as owó tí everybody bá dá fún, Mr. Yomi, as long as people bá use the same venue that Baba Mohbad did with that money to be taking different women around. If he's not using that same money, kó máa fi kóbìnrin kiri, nobody, me personally, I don't care. I don't give a damn about what he do with his life, because me, I have my own husband too. Is it because of Mohbad's dead I won't do what I want to do, my own duty in my household? No. So he has his own life. He has his own life to live, but you just have to, like you said, be cautious and be smart with what you do. Don't, I mean, like, don't be distracted because of women. Because yes, women is how they catch a man, but you can do whatever you want to do. To my own opinion, no. So whatever you decide to do with his personal life, that don't got nothing to do with me. That's your personal life. But as long as the money that you are donated to do your job, do the job with that money and not with your own personal lifestyle. And again, according to what Alhaji said from the beginning, he said that wọ́n ti gbé jáde that nípa àwọn èèyàn sọ pé Yomi ó ń ṣe báyìí, and Yomi pé Yomi náà jáde ó sọ pé, but that's what people said. Did we hear it ourselves? No, we didn't hear it ourselves. That's what people said. So that's what I said. We just have to, you just have to caution, safely. That's it. But whatever he decides to do with his personal life, tó bá fẹ́ gbóbìnrin, that's his own business. As long as it doesn't use the money
That they gave him to do the justice, and as long as he doesn't get distracted from what's going on. And if he decides to sleep with Wumi, that's his own business. That means it's nasty, it's disgusting. But other than that, whatever he needs to do with the money that they give him, that's what they get. They didn't give him the money to fund his lifestyle. They gave him money to do this job that he promised that he wants to do for the justice. So whatever he decides to do with his personal life, that's his problem. To me, or that's my opinion. But also, I understand what Godmother is saying. I understand what she's saying. And I also second, like, I agree with her. 100% I agree with her. And I also agree with the daddy that just finished talking as well. I agree with him too. But like I said, that's my own opinion too. Whatever anybody decides to do with their personal life, but that does not mean it's going to stop what we everybody's got it here for. Because at the end of the day, because of Mohbad's death, I'm not. That doesn't mean I'm going to stop my own lifestyle as well. Because I have to still do my lifestyle. And again, he doesn't have a wife. He's a single man. But Baba Mohbad has a wife. Ó dẹ̀ tún ń ṣe àgbèrè, going around sleeping with different women with the money that was donated to him for justice. So that's what I'm going to say. Thank you.
Ẹ ṣeun, ẹ káàbọ̀, àǹtí Madina yàwọn wọ.